Brekete. They are both like, what do I call them now? What do you call these people? Foundation.
Have you seen Africa Brekete coming out to come and drag Papa Mohbad?
Through Africa TV. If it's
That was where you have another foundation coming too, because foundation was needed from the beginning.
What is the essence of discarding African TV?
Ever since Africa, we were saying that this man left the process. Did you see him dragging Papa Mohbad?
You are doing the wrong thing. We will not allow you to do this. You are going the wrong way. You see, I don't know the kind of mindset most of us are carrying. Maybe we don't have the mind to fight for justice for Mohbad any longer. It's individual we want to be fighting. This is how people were against Aries and her team. They practically killed their voices on justice for Mohbad.
Na those one kill their voice by themselves.
Put to make sure justice come to play, you will know that they've gone too far. They spend their money, spend their time, spend their energy. You don't push people away. Don't discourage them. Ọmọ bàbá ló kú. We are the one fighting for him. Baba will sit back at the seat, at the drive, at the chair behind and be watching us, celebrating everyone. Even your enemy, they could bring you positive message. Don't push them away. I condemn the fact that Baba comes out to call up African TV because he's the receiving end, is the one that lost his son. Whatever anybody is throwing at you, be looking at them. Look at àwọn kò ní bàjẹ́ tó ń drag Baba all this while. Baba never come out to speak anything against them now. Let's be sincere. These are really enemy of justice for Mohbad. Look at the team. When we go to their platform and see what they are using Baba to do.
September till now, since September till now.
I mean, I mean, see, the people guiding Baba, they are not, I don't know what they are after.
Baba never said anything about that.
Maybe they are after the Africa TV vendetta, or somebody has offended them, or they want to take glory because we are the one that guided Baba to get justice. This is needless. What do we want to get from all this celebrating Mohbad? Nothing wrong for us to celebrate Mohbad. We love him, and that is why we spend our data, our time, our energy to still talk about this. And I can tell you the positive of TikTok on Mohbad case. If it's not TikTok, today the case might have gone down. I can bet you on this.
Una do well, but the man said they never bury pikin. Make una hold on.
Talk our mind, we speak.
Make una hold on. They never bury the boy.
We strategize and we point out errors in all the moves they be doing all this while. If Karimo say, if Mama Mohbad talk, Mama Mohbad wants to talk, penetrate this woman. You know how to penetrate and get what you want from her. If it's phone forensic they want to do, make the big move. You are calling out police that they should disband there's nothing bad. It's a good one, but it's even too late. By now, it's late, far gone. For them to change the team of investigation. Fine, it's a good move. Let them change the team and let's see how this will lead us. But for me, I think this matter of Baba Mohbad and the African should lay to rest. And the person that will put hold to is Baba himself. Let the people guiding Baba tell Baba. You don't need to compare Baba that they must do something again. What do we want to gain for arresting African TV?
No, Rotimi, the conversation has to be on because that is the next coming action as well. They have vowed that people around him, they have vowed that if African TV go ahead to do that and he's not arrested and jailed, they will drag Baba and they will drag the whole legal team.
Exactly what I'm saying, Papa. It's
No, and we have to address it. We will not let them. We will not let that slack. We will not let that slack.
Why do you want us to toe this part? Can we just drop down this time? I'm talking about the community now who say they want to drag Baba or Africa. Let's leave this matter to let's celebrate Mohbad. Am I? Nobody should put us into our
Rotimi, okay.
Yes.
Maybe you don't understand what the narrative is. You have to follow the narrative, whatever that is. That's the media. In the media, a lot of information comes in. If there's any input you have to put, you put it. Okay, and then we will look at overall, all of everything that comes around matters.
Yeah, I understand.
Right now today, we're going to switch into it again. It's the media.
You're correct, but if today,
Not any law is not exist in Nigeria. Do you understand that?
If today Baba step me down and beg the
Jimmy, ẹni pé kò sí law tó fún African TV ní right àbí kí lẹ sọ? Ṣé kọjá sọ nìyẹn, Jimmy? Ṣé lè ṣe Google yín?
Mo sọ pé Nigeria does, we have law, but Nigeria doesn't use our law. So you understand?
No, no, We have law. We have law.
No, let him sit down there and be quoting law to Africa TV.
Why do you want them to arrest Wunmi?
Yeah, but they didn't arrest Wunmi. Wunmi is second president in Nigeria. Everybody should know that.
No, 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 No. It's because no, it's because legal team is not doing the right.
No, that's because how
No, no,
No, they don't know. It's only you that know the right thing.
No, yeah, because legal team is not doing the right thing. If legal team do the right thing, we
Eh, you know, say na only you want go school for that Nigeria.
That's what we should focus on. The legal team of our own bad, they are not functioning at all.
Everything is about you.
But Paparo, can I say the last thing I wanted to say on this issue? If an issue of this that is going on now, if Baba should come out today on his life and say, call out the community, those, and plead with them for the fact that we need to let this slide about African TV, whatever anybody, we thought it through, whatever anybody could do.
Africa TV need to bow down for the owner of his son. You understand? Now the man born the pikin.
For me, if for him to put the voice out and beg those angry people, why are we angry against ourselves? Why don't we face
Don't have that good mind that you are thinking that, I mean, treat him the way he is, please. This things you're talking about is not like this. This is not soft like you're saying. Like, I mean, maybe in his body is soft, but in his head it's not soft. So treat him how you see him, how he comes, please. That's how it's gonna be. Like, treat him how he do, whatever he say, take it 100%. I beg
And because say this one not dey Nigeria, let me can dey push Africa TV for nonsense.
Koko tí mo fẹ́ jẹ.
Yes, Coco, you can interpret it anyhow. Oga, interpret it anyhow. Interpret it.
Forget.
Let him know.
After he said that, they came to also swear again. Gehazi.
Have you not been swearing on him? Have you not been swearing on him, Papariano? Have you not been swearing on him? Look at your mouth, very wide, like the one that can use to create like five people.
Kí ẹni yẹn kó di adẹ́tẹ̀, kí irun ẹ̀ kó di adẹ́tẹ̀.
Yes, una go di atete.
Kí Joseph Aloba, kí Joseph Aloba di adẹ́tẹ̀.
Now you, Papariano, you, Papariano, Ekundayo, na go di atete. You, now you go di atete.
You guys stay there. I don't even know what I'm listening to.
I not even watch.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, if you are on his platform, one.
I not even watch that.
Na you get that curse.
Tẹ́ bá need peace, ẹ lọ bá Joseph Aloba, ẹ gorí platform, kẹ́ lọ advice wọn. Yeah, we are peaceful people. If we are trying to retaliate back to what is supposed to be right, done right, we are not bad. If he don't initiate, ká ní kí bàbá sọ̀rọ̀ nípa kókò gbogbo àwọn nonsense wọ̀nyẹn.
Eh, na koko, una go cry tire.
Nípa Námánì Gehazi, mi ò ní rèsì.
You go cry tire. Have you not been insulting him?
We must give respect.
Have you not been insulting him before? All your videos are out there, are in a Morire platform.
When you guys are with him, you are like slave.
Now you be slave. Now you be slave. Evil person. All the money you make from this boy, from this boy plus this thing.
Ṣé ẹ̀yin bá sọ̀rọ̀ rí ni?
All the money you made from him, you made money, saw a lot of lion. Very wicked human being. You are a wicked boy. You are a evil boy. Too wicked. This is how you behave to your parents. This is how you behave to your own parents.
As you are saying it now, people will understand and they will speak to Baba.
Okay, you who is here right now, you who is here. Wait, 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 don't come to stop
You are very evil, Papariano. You are evil. Your motive, you are just pushing Africa TV for nothing. Africa TV TV. You are just pushing him for nothing.
Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, then we will be waiting to see the response.
And I will.
Baba Mohbad come to do the right thing.
I will.
We will do the right thing.
Let everything just quiet and concentrate on what we are doing.
No, no, no.
Not repeating.
We will wait. See, we will keep doing what we know how to do.
No problem now.
Until he do the needful. Tẹ́ bá lọ bá sọ̀rọ̀ bóyá if you go speak to him, if he comes out and apologize and do the needful, I mean everything's gonna stop.
Apologize to who? You. Apologize to you. You that look like parrot. Apologize to you.
Apologize to him as well.
No, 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 no. The first person, just wait first. We don't have time for these things. This
Okay, you see now, you see your evil, Papariano, you see your evil, small witch like you.
All the slaves behind him are That's for him.
You see your evil.
If he doesn't care, let him stay like that.
You see your evil. People have been dragging him since.
Okay, he doesn't. There's nothing he can do. And everyone around him,
I don't know why people are begging Papariano, begging Africa Chief Chief.
They don't know what they want.
People should stop begging them, begging them for waiting for his own right, his own child.
Sense in their head.
I be the one make the same thing happen to their own pikin.
Autopsy to come out. If autopsy don't show what killed Mohbad, then we will learn to make them understand what they don't know. We have the energy, we have the time. I can be here for 24 hours For 365 days.
You no get work now.
I don't have anything that bothers me.
You don't have
And I will always state what is needed, what is needed, the needful. The heck? Other people lost their son and nobody even remember their son. And you who is here that they brought you from the gutter as dirty as he was.
Like your father, your father is a dirty human being. Your father is a dirty person. Your father is a dirty boy. Papariano, your father is a gutter cutter. Your father is a gutter cutter. Your father is a gutter cutter.
It's a public case.
Who see you now know say you are a wretched, you come from a wretched home. Who see you know say you come from a wretched home.
With him or without him.
Look at the way you are so rude. You even said it that day, you and your brother, you don't play.
Is for DNA, is for Mohbad property. What killed Mohbad is only the lawyer of the government, the prosecutor that have the legal right to prosecute the case of Mohbad, not Joseph Aloba lawyer, not his lawyer. His lawyer are only made for DNA and for
This is how you talk to your father at home, so you don't have respect.
Every other thing, they are just concerned party. Just like me, I can be a concerned party.
You don't have respect.
It's a special case that belongs to them. Never. It's not Joseph Aloba against who killed Mohbad. It's the government against who killed Mohbad. So get that into your head and learn. Let's continue.
Kí lẹ wí? Kí máa yín wáyàwó. Ẹ fẹ́ kí ìyàwó yín fẹ́ ṣe mí léṣe.
You can play anything you want to play. It doesn't matter. Papariano, you can play whatever you want to play. It doesn't really matter. Enter inside Tolani tummy. Papariano, enter Tolani's tummy. You understand? Enter Tolani's tummy. Go and bring out all the other things that Baba has spoken with Tolani, that Tolani has. Do you know that Tolani record Wunmi as well? For them to record Karimo when Karimo was crying. Ah, go and bring all his negative parts. We don't care. You guys are evil. God have seen you people. You are not good people. You understand? God knows that you people were not good. All the money you made off this boy, you can. It's only $200 you gave out that you are shouting for. Give my money, give my money.
Let me move away from this one.
No, not move away.
Olórí burúkú ni fún ẹ.
Ṣé ẹ rí Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó. Délẹ̀.
It's only this one that you people can do. You can go and dig his part. Go and dig. Go, you can enter Tolani's tummy. Go inside Tolani tummy. Go and dig out all his parts. What all the recording that Tolani recorded, Baba, go and bring them out. Go and do it. Does not change any story. You understand? You are not in Nigeria. You are just supporting a blinded old man. What has he been doing with all his useful years? What has Africa TV Larry Omodia have been doing? We then do it to his own people, to his Edo people. We then do it. A son that is not yet buried. A son that is not yet buried. How can a 70 years old man not be Okaigbe, not be a grandfather, be the kinsman, the head of the kinsman in Mohbad's burial ceremony? I don't understand. What is he looking for? Look at all of you. Look at the what's this one called that look like a house rabbit? This Otumba Leke. He look like a house rabbit. This one that don't have respect for his senior brother, don't have respect for his father. You understand? It's from a poor wretched home. You are still calling somebody poor wretched home. Everybody in Nigeria, we are all poor. You understand? That what lead everybody to leave Nigeria to oversee. So you can't say it's only Papa Mohbad that is poor. Every parents are all poor in that Nigeria. Most of you, you that is here, you made your family proud. You made your family to live in a model house, in this new model house. Now bamboo and all those old mud house. All your parents are living. You are here. You are. Who sees you think you people are. You are living. You are from a nice family. Your behavior shows that you guys are rather than that family. Especially you, the small rats, Papariano. You are a small rat. You understand? You are an evil person. You are evil. You allow Aries to use her breast to brainwash you. You are an evil. Look at his mouth.
Look at his mouth, arrogant pikin. People. Me, I look for that thing. E get person wey I see for there wey make me say me I play the video. I never knew that they are constituting nuisance. Go and hijack Tolani phone. Go and hijack his phone and bring out all the evidence he has. Come and be playing them. We don't care. You understand? We don't care. You people, most of you that you Otumba, Kukuleku, what's the name? Oh, Innocent Odionwenwe, all of you that is attacking this man, when they enter your family, you guys are armed robber in your family. You are thief in your family. Most of them will even see say your brother na be kidnapper, wey be una, maybe una brother na be Evans sef. You cannot even tell. You understand? Or the wife that Evan married na your brother. You can't tell. Maybe Evans is working for you guys. You are saying that is this. He's too arrogant. Which kind of yeye intelligent be this one? This one na thief intelligent now. Which kind, na only one dey intelligent. Which kind yeye man? You can cry, cry, evil boy, cry. Esuku. Play Tolani, go and hijack Tolani. Go and thief his phone. If not for Papa Mohbad, maybe this chair you are buying, you used to use some cloth to cover your chair before. You used to use something to cover your chair before. It's through all those lion, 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 lion that you now have a new chair. Show the full of your parlor. You gave him money. How much did you give? I know you use your time and your energy and everything, your data and everything, but you really make good money on Mohbad. Be pushing Africa TV. Be pushing him. That one that look like somebody that in Zoom. Be pushing him. Keep on pushing. Papa Mohbad should go and beg Africa TV for what? Begging for what? Somebody that just lost his son, a man that you know that is not well educated. You are bringing 70-30 to him. You are bringing 70-30 to him. You that we S S S this thing. Cry. Look at his man. This is man. God forgive me. They can use and take mold like eight people. Now watch Yemi Fabi jare.
Keep doing something, helping me fẹ́ dárúkọ kìíní yẹn so that they will not mess up with this thing.
Let's watch better people, jare, not all these shenanigan children, all these wayward children wey they throw away for gutter.
Even as a matter of
You look at this Papariano now, he's fatherless. He don't have father.
After this,
He's fatherless children talking anyhow to people. Network.
Very arrogant people.
I'll have to start doing topic by topic by topic on human rights that to be on platforms. It's going to be very high powered, highly intellectual, and informative. But I will need your support.
That one don't have mission sef. Don't have. You don't even have head.
Instead of doing movies that will tell you how I can kiss in the movie, doing movies I will reduce on that one.
At 71, na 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 him dey build the family.
I would rather spend my energy on things like this. I think it is time to start building. I have to Adedayo, that might be their plan to use the coroner inquest to
Wetin dey do this network this early morning?
Drop this stuff. Supporting them. It's wrong. It's gonna be wrong for the government to say we are not looking for justice. We are not going to help anybody to seek justice. If they are not saying that, whatever I have initiated with the peaceful movement is to support what the government is doing. And express ourselves as the public and masses.
It's not somebody that is doing a peaceful peaceful protest. It's somebody that is doing peaceful protest. Now, no, all of una all know. I pray Mohbad deal with you before you reach down the level. Africa Tiffy Tiffy, Papariano, Mohbad should deal with you. Ehino Sen Odiomeme Eris Victoria, Otumba Asiwaju, yeah, kind of Asiwaju. Thank God, all of you have children.
I'm going to appeal to our conscious mind,
Mohbad, visit them.
Our conscious minds. It is time for us, for all of us to rise up to this challenge.
That's why they never bury. I never see where they for the do.
Exhibit cleverly those of us that have key and core interest in human rights.
Where they for the for the do 1 year anniversary for
Those of us that are not selective in what we advocate for. Those of us that will not see activism where it is only convenient. That is what I have chosen to wait and stand the test of time for. As I speak, kò sẹ́ni embassy tó máa ní mo ti gba $1 lọ́wọ́ àwọn rí. It's not that I don't have right to collect. I have never set up GoFundMe for my NGO before. Kò ṣe pé mi ò lè ṣe. I have done events. I've done human rights summits. I am still the first entertainer in the whole of Africa to have convened a human rights summit, something distinct and distant to my core and my primary profession. So when you look at the commitment into human rights, I have been able to establish enough. I have been able to discipline myself that even if I have my own needs and wants, the interest of the public must never be secondary. My personal interest must not override my interest in getting a better society for my country. If I don't get elected into public office, does that mean I don't have a role to play in my country to get it better? I want every government to succeed because any government, if it succeed, it is the people that will benefit. I don't want anything to happen to public infrastructures. I don't want people to die unnecessarily. I don't want children to suffer. I want to play a part in these key ideas before I take my leave. So it's gonna be quite appalling. There are so many sick people on social media that think this issue of human rights, justice for Mohbad is For bantering. It's for banter. Tell them not on your life. We're not on the same page. Just tell them, don't argue with them, don't fight with them. If you cannot ignore them, if you choose to reply, simply tell them we are not on the same page and we will never be. You can do whatever nonsense you want to do with social media. You can take your time to be thinking this is for bantering, this is for give and take, or taking sides. It's the drama. You want the drama, you want. Don't distract me. Tell them you don't have it around me. Ẹ jẹ́ kó yé wọn pé ẹ gbóòórùn sàn. À ń sọ̀rọ̀ pa justice. You are getting agitated, happy that you're playing the role of anti-justice. Ẹni ẹ gbóòórùn sàn. Don't bring it close to me. We're not on the same page. You have right to do whatever you want to do with your life. You have right to pitch tents anywhere you want to do. But leave those that have interest in fighting for justice. Let them do. Don't gag them. Don't try to bring them down. Don't try to.
On 12th of September 2023, may his gentle soul rest in perfect peace. Hosted by DJ Julius on the beat. As you always listen to this mix, may you remember him only and say a prayer to him. Rest in peace, Mohbad.
When they say hard life goals, what does that mean? They say hard life goals. What does that mean? The king, something there's something keeps popping up saying hard life goals, subscription goal. I don't know what it means. So somebody should advise me what it means if you can hear me. Olajayi 7. I may not know your handle, so you can tell me the name I know you with or I know you. You can send me a DM. Kí ló ń gé àti àti mo? Hard life goal. Ṣé òun ni àti àti mo? I said, is this something I should pay attention to? I should just let it be showing. It's showing here like that. Nítorí tẹ̀ kàn fọ́nì sí mi ni pé this person, Lagata, who asked me to come on TikTok on this Justice for Mohbad, ever since I didn't see him again. They want you to come and do all this thing, fight for justice for Mohbad, do this, come on social media, put your eyes out, put your life down. Since day one of the two, I stopped seeing him. I'm still not happy with the guy because I cannot understand why you ask people to come and join you in a particular stuff, and then after, ọkọ̀ tí wọ́n gbàdé yàn sí yàn sí free to your shock. Kò sẹ́ni tí ò busy. I choose to just make this a priority. That is another thing that is quite funny. They won't push me in. Àwọn èèyàn funny gan. But whatever the case may be, it's that I'm in, I'm in, and I'm not going to be, I don't need any extra motivation. I'm just saying that it's quite funny that ever since I didn't get to hear from him again. And it's not that I need anything. You ask somebody to come and join in the stuff online, and then you should be there to encourage and no, I still don't, it's not going to be good for that kind of stuff. But whatever the case may be, I am in, I'm in. I don't need anybody. I'm in, I'm facing directly. But mo kàn ní pé mi ò kọ̀ because gbogbo kìíní ìsìn, it should be the one guiding me because I don't know most thing about TikTok about, and so that I don't want to be saying all those things they used to say. Them talks about TAP, TAP, TAP. Yeah. If I say it now, they might just cover that side. What is allowed, just so you two go be Olule nation in the end. And there's no problem if it's unavailable. I'm already here. It's not that I'm not for justice for Mohbad. I am in justice for Mohbad from beginning. I was doing my thing offline and little time on Instagram. But I'm talking about on this TikTok of a thing. He persuaded me because I said I don't want to be seen that I'm looking for money. I don't want them to think I'm looking for money. Maybe if I start doing other things on TikTok, too, can she, but just so bad, then people can be doing that thing. So it's quite funny though, but there's no problem. Even ever since I've been here, I've never seen the Lagata come on this by this thing. What if I don't have somebody like Bossman and the rest of others, Ayofeara, they were just that were here to guide and support me. I still don't understand it, but it's secondary. Mo kàn rántí sí ni. Who is this Temi Gold now? It's like all your this thing is going contrary to what I'm saying. I will block you. Mi ò ráyè as I can block you. Láì pé ní o kò ṣé kí n block Temi Gold yìí àbí ṣé ó ń sọ̀rọ̀ gidi but kò láwọn ọ̀rọ̀ tí ò make sense o. Kó bá jẹ́ àwọn tó wá ń flag gan ni àbí ṣé ẹni bí ni kí n block àbí ọlọ́tí. Not on your life, you can't come here and be doing nonsense on my page. Ara yìí gbogbo àwọn òbí bá. See, I'm blocking. No time for nonsense. No time for national nonsense. Ìgbà blocking me, right? You can go to any other place and be doing nonsense. Come on my platform.
Lifestyle you dey. Ó dà pé àǹtẹ̀ máa wà ní ṣe tó máa ń jí sọ̀rọ̀ tá mi.
Okay.
Ṣé mo ti clear ẹ̀bẹ̀ yẹn fún yín? Wọ́n tí mo ṣàmọ̀ ni pé all I know is that tọkọ mi sọ fún mi pé mi ò mọ, that message sound too friendly to me than ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
This lifestyle, is it
Ó sound too friendly to me.
is it mobile lifestyle? It's lifestyle in the MFM platform.
So tell me, how did I have hand in your husband's death? Eh? You think you can be walking freely, abi? You can be doing great.
Please, just say the truth.
Ọlọ́run gbà ẹ̀.
So, Mr. Yomi, there's no nurse in the house. I mean,
Yomi, Ọlọ́run ló mọ̀.
At least you can see now, you went there live and direct. Yeah, request, I will bring all of you up. Just request. Good evening, good evening.
Lóye clear jọ.
Ẹ ṣáà mú bí máa yẹn ní kẹ́ lọ dá yanjú ẹ̀ well. Tí téèyàn kò bá bàjẹ́, èèyàn kò lè dá ní gain another soul.
Are you what I'm saying?
Gbogbo nǹkan tẹ́lẹ̀ ń ṣò kó lọ ṣó police. Ó bẹ̀rẹ̀ nìyẹn.
Other way they can come in.
Ní ìlú bẹ́ẹ̀ nìkan
So now I'm looking at the other houses on the balconies. I cannot find any CCTV. But my only concern is this. Are you with me?
Yes, you are with you.
My only concern is this.
Go ahead and talk. We are hearing you clearly.
Is that number one, if Mohbad was taken from this house, we're going to move now to Kuramed so that everybody can see the true picture. And the police were able to come in and ask that if you invited the nurse and she told you, "I am unavailable, I am outside Nigeria." The basis for calling the nurse was because Mohbad was in excruciating pain. That means he needs urgent medical attention, if I am not mistaken. Now, you now think waiting for a nurse outside Nigeria is the best way to preserve his life that we eventually lost. Ọmọ ọlọ́mọ, ṣé ẹ gbọ́dọ̀ mi? And the reason why they were taking this decision, in my own opinion, on behalf of Mohbad was because Mohbad was already immobile. He has already lost consciousness, even if he's not dead. Because there is no way he would need that urgent medical attention. Are you with me? And the nurse says, "I am not around. I am outside Nigeria." And Mohbad, who is in serious pain, if he is conscious and upright, will not take a bold step and walk to Kuramed himself. Do you understand? Ibi àfúnwọ́lọ́ àṣegbó ẹ̀, ibi àfúnwọ́lọ́ àṣegbó ẹ̀. So far so good. Mo pé má kàn bẹ̀rù ọmọ máa mú comfort tèmi pé my comfort first. Or I can't go in this kind of a car when I'm doing human rights activism. I no dey do that one. If na to sleep on tree, I dey. I have done activism. Mo ti sunú ọkọ̀ láàrin omi for 2 days here. So that is who I am. And people should accept that I think this person tó yàn láàyò lélẹ̀ kò dẹ̀ ṣe crime ló yàn láàyò. So why can't we just accept this person and encourage him? If you cannot support, even to encourage, ó ṣe wá di tó le. Because initially they thought anything I advocate for, I'm doing it because of money or because of clout or because of what they used to call it. That is the thing that they will engage to want to gag you and silence you. And gbogbo nǹkan tó ṣe sí mi, àmì tí máa là kọjá, wọ́n rí pé I am not stopping because that is what I want to do. When I realized that Iyabo and Tonto were in front of his stuff, I have to put myself, I have to put my ego aside and say, "What's the point? Will I be making another uproar decide to seek justice the same way at the same high tempo? It might cause a lot of distraction for the struggle." I toned down seriously my yearning, everything tí fẹ́ ṣe. I toned it down. I said, "Okay, let them take the front row because there is no point. We just want the same results." Because unlike in Nigeria, we are patriotic more than ourselves. I understand what society needs more than ourselves. It's quite sad, sha. Àbí tó bá fẹ́ sọ sí wọn náà ti gbowó fún mi, mo ti ṣe lé mo ṣe ń fi àgéra mi ní Lẹ́kì.
No dey play music people now. If you are playing music, they'll be giving us copyright. You go and play.
So Spending kọ́ ṣe bọ́ Spending ṣé Spending wà bẹ́ẹ̀ kò sáà sí bẹ́ẹ̀.
For that one, they'll be giving us copyright.
Ló fi lọ Tí ò kì í ní ṣùgbọ́n Spending ló fi nọ́mbà pé ló mú nọ́mbà yẹn tó fi.
And so what?
They need to arrest. Ṣé wọn arrest nurse náà ni? Wọ́n arrest nurse náà, àbí?
Ṣé yìí rí nurse? Kó tí mo sọ ní àárí nurse, kò sẹ́ni tó lè fún òun nurse. Ṣé ẹ̀ rí Spending? Asáàrí Spending, àrí Prime Boy, àrí Naira Marley, wáyé tí a ṣe mọ ẹ tó jẹ́ nurse? Ẹ tí gé
Wọ́n ní nurse ń bọ̀ níjọ́ tá à ń sọ yìí. Nurse is gonna be coming. Àdèmárì.
Èmi fẹ́ dúró dijọ́ náà because wọ́n ti ń postpone sí ẹ̀ láti ṣé èmi máa ní sùúrù, máa ní sùúrù. I want to see the nurse. Àti òótọ́
Ẹ ká fi fún ọ̀lẹ̀.
Hello, lifestyle. Hello, lifestyle.
Mo gbádùn yín.
Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ everybody from my time here. Nǹkan tí mo fẹ́ sọ, Cherry, there have been a lot of Cherry. I prefer to be quiet because Cherry, gbogbo ariwo tá à ń pa yìí àbí gbogbo ṣé expose àbí exposure tá à ń ṣe yìí, mo rí wa gẹ́gẹ́ bíi pé a lot, 99.1% of us in this justice, we just want to show face pé yes, jẹ́ kí wọ́n Henry. If you are fighting justice, I keep saying, struggle for justice is not à ń pè ní abá ń ṣe sọjí. It's not the tune of your megaphone. It is a battle that we must fight systematically and logically. Let me start from the issue of the nurse. Nurse exists. I was the one that went to the nurse house. Gbogbo nurse borí jáde lóru ó ṣe kíní yẹn. It was just, I don't know why people, Sherry, when people say, a lot of us, when we say something, ask them. People should be asking question. How did you know? Where did you get this from? You see, ilé nurse yẹn, landlord, ilé méjì ni landlord yẹn kọ́. Landlord tó nílé tí màmá nurse yẹn ń gbé. Even the nurse has no base. Ṣe ló dàbí street girl? But ó máa ń wá sọ́dọ̀ màmá ẹ̀, màmá ẹ̀ ló gbà lé yẹn. Nurse yẹn ni first born. She's not even known as Feyi. Her name on ní area ẹ̀ is Tọ́pẹ́ àbí kí ló yà Tọ́pẹ́. Now, this ibi tí wọ́n ń gbé ní Àjùwọ̀n Àkútì, the landlord has two houses, but probably wọn manage ilé yẹn dáadáa. He gave everybody quick notice and the two houses have been put up for sale now. Kì í ṣe pé bóyá ó sálọ. I'm not trying to ṣe kíní kan lèmi ò kì í ṣe. I don't create panic and I don't create fear. Mi ò kì í raise tempo situation torí pé kíní. No, let even the heat, naturally I face the heat and I bear the heat. Mi kì í fẹ́ kí heat go wọ̀ síta, and in this case there is no even heat from anywhere. The nurse is just being, I believe the nurse ó ní lawyer tiẹ̀. Jerry, the lawyer, a lawyer, reason tá a fi mọ Sam Larry àbí Naira Marley is just because pé bóyá they were being we they are, I could call them celebrity. I could call them celebrity. Ṣé mo pé Naira Marley ò tí ever àyàtọ̀ sí interview Omokri when Omokri went for him in Dublin, Netherlands, ìgbà to travel. Naira Marley has never come out to grant any interview concerning anything. Sam Larry has never said anything. Even on this case, the only time I saw Sam Larry, Sam Larry was in Alagbon. Was in Alagbon. He has never. Shebi, there are people that, okay, because you know you are on the receiving end, anything you say could be time. Ṣé gbogbo drama tá à ń ṣe lórí kínní kan sọ, kínní kan sọ, they are not evident enough because you've not said it under oath. But it could either be used for or against you. If a lawyer wants to hold you, he can refer to it. But for the court to hold it as evidence might not be necessary, might not hold it. Well,
You saw it on social media ló ti sọ. Èèyàn lè sọ nǹkan lórí social media lórí na social media talk, akàn ṣeré ni, ọmọ kan sọ just to deceive someone níbẹ̀ yẹn or ẹnìkan there will be. But when you come to court and speak, that is when it became a bond. Nurse yẹn, I am very sure kì í ṣe kó sá lọ. I have not set my eyes on him torí mi ò. There is one thing I don't do, I don't lie. Ọ̀rọ̀ mi lè má dùn létí àwọn èèyàn, but I will never sugarcoat my words. I will speak the truth and 100% the truth. Now, nurse yẹn ò ṣe kó sá lọ, but I have confirmed the nurse do come to Panti to sign, but unfortunately, ìgbà tí mú èmi fẹ́ dáyè àti lọ wò pé let me go and see this nurse, probably talk to her, ni wọ́n sọ pé wọn ò wá Pàǹtí wá sign mọ́. The next, gbogbo àwọn tó ní ah, next wọ́n lọ Tuesday, wọ́n lọ léde kí nurse tó tún wá sí Pàǹtí is next month, October, I think October 16, 17 or thereabout. Because when the last, if you have a case in police, they will tell you, yeah, come and be signing one one week. If you go there like three times, they will say, okay, don't worry, call jẹ́ ká fi sí fortnight. Wọ́n máa tún tó bá yá, tó bá tún lọ, wọ́n lè ní welcome monthly. Tó bá yá, wọ́n á ní ó yá o, come quarterly. But so the last time the nurse went was early August. Ṣé early August àbí late July? So the next date tí wọ́n fún wọn pé kó wá sign is now October. So if anybody is going there this Tuesday or next Tuesday, they might not. But the next time the nurse is coming is on October. So the nurse will have no choice than to come for the inquest when on the 11th, on the guinea, well, I wouldn't know, but she has been invited. The substituted service tí wọ́n publish orúkọ ẹ̀, they might not see her in person. Gbogbo wọn náà ni wọ́n rí in person. The legal team did all they could, but they couldn't access them in person. And they went back to court. Court, ah, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Well, God granted alternative service, which they have done on the pages of the newspaper. Kò sẹ́ni máa lóhùn òrí nínú wọn, àfi ẹni tó bá fẹ́ kí wọ́n agree àbí ká admit pé yes, you are liable for whatever anything tí wọ́n bá sọ against them. Because if you don't show up, it's going to be a recommendation that you know something about. So trial is straight, and once you attend trial, it could lead to arrest. And even while the trial is on, you can be in detention. But it will be of the good of everyone tí wọ́n ti dárúkọ ẹ̀ kó appear ní inquest. Kó appear ní inquest. The nurse exists quite well. Ó exist, but ibi tó ń gbé, òun ni nobody could ascertain pé ibi báyìí ló ń gbé. The address that we knew how to be living, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti kúrò ńbẹ̀, which is tẹ́ bá ti dé Àkútè, you just pick a bike, bike lè máa, because driving to àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ yẹn, it's not a straightforward road. Tẹ́ bá ti dé Àjùwọ̀n, tẹ́ bá ti dé Àjùwọ̀n bus stop, you pick a bike, ọ̀nà tó lọ jáde sọ́nà kí lórúkọ àdúgbò yìí, ọ̀nà inú ọ̀nà Àkútè yẹn. So ẹ má jẹ́ ká create a fear àbí panic. The nurse exists and the nurse have no option than to come for the next inquest. Let's keep our people, because if you say nurse does not exist àbí kìnnìkan kìnnìkan, it might discourage. And Jerry, most of the what we don't know is that most utterances and most what we say, how does it help justice? How do our utterances, how do they help justice? Some words are discouraging and even are fracturing the faith and the confidence of people in getting justice, in which we are desperate of. No lawyer will, no, like, ẹ jẹ́ ká gbogbo act like a lawyer who always, even at every point or at every sitting, ó máa fún client ẹnìkan ní confidence pé don't worry, don't worry, because when people try to have doubt On what they believe in. Their health condition become something to worry about. So always let people understand that, look, there is nurse. Ẹ má jẹ́ ká hammer on negativity of whatever we perceive. Tá a bá rí aṣọ o, but tá a bá rí, we don't need to insinuate. There exists a nurse. The nurse will definitely come for the inquest. Kò sí nǹkan kan, brother mi, ẹ kàn jẹ́ ká wò pé, well, no, bóyá wọ́n ti advice nurse pé don't ever show up on. Ẹ mọ̀ pé nurse yẹn ó disable ara ẹ̀ gan lórí Facebook. Gbogbo social media handle ẹ̀, ó disable ẹ̀. So nobody was able to reach her even via social media. It could be the way a lawyer advise her. In a case of homicide, ó burú gan, and it's the most serious case láti nǹkan tó bá ti mú pé ẹ̀mí ti lọ, it's the highest crime anybody can commit apart from war crime. Òun ni is the highest personal crime téèyàn lè commit. So some people will subject themselves, ah, okay, whatever my lawyer tells me, I will obey. Àwọn kan wà, wọn ò ní gbọ́. If we have anybody that is being mentioned about, apart from that time that Spending came and speak for two or three times, nobody ever heard anything from Spending again. Nobody ever heard anything from Spending. It could be from his legal advice. But the nurse, whether she likes it or not, she must come and give account of her own deed. No matter, kò síbi tó lè, she can only run, she cannot hide. She can only dodge, she cannot run away. Ibi tó sá pamọ́ sí, the law will fish her out. Kò síbi tó ń sá lọ. Àwọn kan ní ó ti lọ kíní kan ó ní surety now. And then in a case tó ti tó that has to do with a murder or homicide, wọn kì í gba professional surety o. Àwọn kan ní professional surety kan wá, wọn lè gba professional surety. They must establish the link between you and that person, because ọ̀rọ̀ èèyàn kú lélẹ̀. Wọ́n lè gba professional surety kéèyàn sá lọ, but this one, this is not a matter of professional surety. It has to be family, blood related, family related, your relative, your relative. So if tó bá ṣe yamayama, mo ti rẹ́ni tó yẹ pé yes, ó ìwà lẹ́wọ̀n 4 years nítorí pé ó ṣe surety èèyàn náà rẹ nìyẹn. Àwọn professional surety yẹn náà, wọ́n mọ irú crime táwọn lè ṣe professional surety tó lè stand surety fún. Kì í ṣe bí ìwọ tí ó jẹ́ pé yes, on your neck, wọ́n sùn kún kíní mọ́. Ó bá lọ anywhere, family member ẹ̀, ó lè jẹ́ bàbá ẹ̀, ó lè jẹ́ àbúrò bàbá ẹ̀ ló ṣe surety. Wọ́n lọ sí ní whoever tó bá wù kó jẹ́. So I would not want to believe pé even if we can fish locate where she is, I would not want to believe pé ó lè sá lọ. Kò síbi tó ń ságbà, kò sí anywhere tó ń ságbà, because wọ́n tiẹ̀ sí gbogbo àdúgbò bẹ̀ yẹn mọ́. Where they are could be somewhere, Èkó ní ṣá, Èkó ni, but the investigation is still ongoing and we are trying to trace wherever we think we might locate her. Thank you very much. Over on the level, we'll see those that will come. Kama one thing, we should not also have that 100% pé gbogbo wọn ló máa wá sí inquest ìjọ yẹn, because these are like seven to eight persons being invited, and over the period of time, inquest yẹn kò kí n take more than maybe two or thereabout. So their lawyers might have contacted the court. The court will give those, okay, for this time o, ẹni báyìí, ẹni báyìí ní kẹ́ jẹ́ kó wá, because the court will not even want to make the proceeding rowdy or crowded. By the time tó máa kó gbogbo wọn wá lẹ́ẹ̀kan náà, àbí tí gbogbo wọn bá appear lẹ́ẹ̀kan náà, the court will have to regulate the appearance. So maybe, ah, lágbájá, lágbájá báyìí, don't worry, you come, lágbájá. Ṣé wọ́n pé lawyers, àwọn lawyers yẹn, they do consult the court before court sitting, not on the court date la kàn máa rí wọn bẹ̀ that they are just coming. No, they will consult them.
And court will have schedule or time schedule of those who are to come. So let us be rest assured. Ẹ má jẹ́ ká, don't let us believe in negative whatever. And to those, I'm sorry to say, I'm not supposed to use this space to say it, but to those who are really very, who have been saying, pé, ah, owó kan legal team, legal team. You see, one mistake we keep making, and we need to stop and have the know this clarification. The lawyers are the legal team. Kò sí legal team láàrin àwọn tá a wà lórí TikTok yìí o. Because I've never seen any one of us being called to bar. Mi tí rí. When you say legal team, it's like when you say committee of pilots. Ṣé ẹni tó wọ ọ̀kadà máa jẹ́ ó máa wà ní àwọn committee of pilots?
No.
It's not going to be. It's not going to be. Legal team are people who are called to bar. Tí bàbá tó ti engage pé, "Okay, I give you the power of attorney to represent me in court, and whatever you say in court, I'm the one that say it." Àwọn ní legal team. There is no legal team anywhere. If anyone is parading himself to be a member of legal team, please and please, please and please, everybody should tag the person as a liar. And on the issue of money, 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 tó dàbí pé kìíní, nobody, well, as far as I know, nobody is touching any money for, look, even quietly, àwọn tẹ rò pé bóyá kìíní yìí, we are using our own personal money at times to fund or to finance certain things that are not open to anybody. And if you want to know anything about money, go to Baba. Baba is the only signatory to head all these accounts. Baba ni. So anybody, it's an insult for you láti máa sọ fún mi pé, àbí láti máa insinuate pé mò ń bá wọn pín owó òkú ọmọ 26 years. Jẹ́ta ìríṣe ni àbí tà ìnítẹ̀lọ́rùn. It's a very big shame, sha. It's a very big shame. No, I was really too busy to speak yesterday, but at least gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let us give our people, let us give ourselves some degree of decency and respect. Degree of decency and respect. Anything that anybody bá ṣe kínní, it's just à ń fẹnu gbà mọ́ra wa ni. Nobody is àparò kan ò jù kan lọ. Nobody is superior to another. Nobody is higher than another. And I can say that those people that should even see themselves to be opportune are the hosts who have platforms that we go and talk, that we go and talk. Àwọn ni mo lè rí pé, but anything apart from that, pé ká sọ̀rọ̀ bí báyìí, àparò kan ò jù kan lọ. The lawyers don't speak and don't reveal anything to anybody. The pathologist is an invisible. The pathologists are invisibles. Invisibles in the sense that even nobody can claim to know them. Nobody. So it's just like, okay, let us wait till the court date to have. Àwọn kan wà, they bóyá bọ́lá ń ṣe dá wọn nìyẹn. They love to create confusion and to create an environment, a toxic environment. A toxic environment. Please and please, people should just try to act more maturely. We have been mature in the last 11 months because it's not easy. I know when expectations are not met, it makes one go gaga. But let us try to apply more and serious maturity so that we can a lè rí the truth, the true nature of what is happening. But if we are trying to be too emotional, too personal, and too hot, a lè wà be clouded by anger or by anything that will not make us to see the truth. So people should just calm down. Let us do what we are doing, believe in what we are doing, and trust our result. Our result. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, nobody, no, a lot of things. Some people will say, "Ah, Muyiwa, Muyiwa, Muyiwa." Even Mr. Muyiwa is not, because there are a lot of professional assignments are going on.
A lot of professional work are going on. So yes, until they get the final result, they will not reveal it even to the client. Even to the client, they will not. Àwọn professional, well, even our client gan, ó lè má mọ̀ mọ̀ kó lọ jábọ̀. That is why they need to be secretive. Our client, wọ́n lè lọ sọ pé, "Ah, ibi báyìí la bá ṣe dé, nǹkan báyìí la fẹ́ ṣe o," kó jẹ́ pé ó kàn jókòó tó ọ̀rẹ́ kan, ó lọ ń jábọ̀. You have affected the process they are taking, which means o ń try láti frustrate wọn nìyẹn. So let us just, I will stop. Let us just calm down, trust ourselves, believe in God, do more of prayer than nagging or complain. And I believe and I'm trusting God. In the end of it all, God will vindicate us and God will expose those who were behind the death of Mohbad. My brother, Lifestyle, nurse exists, and the nurse, we will see her face. Fèyíṣayá Ògèdèngbé is, oh wow. Thank you very much and God bless. Ẹ ṣé mà.
Do appreciate you because you shared more light to so many things tonight. Before now, they were saying that Ishara ó ti sá lọ, ó ti kú. But somebody later come up, like was it Lagata, that said that it was for her safety. And you also share more light that Feyisayo is still very much available. Thank you for sharing more light. Is there anyone that have anything to say? God love. God love. Are you there? Ṣé ti sùn ní? Lifestyle. Ṣé ní ti tẹ́fẹ́ sọ tẹ́fẹ́ bẹ́ẹ̀ lọ Mr. Guresi?
We just need to thank him for shedding light. Thank you very much.
Yeah, he shed more light to so many things. Like
And try and be preaching peace to everybody. We've been on this for past 12 months, that's a 12 months now. We've not achieved anything. Let everybody just calm down. Don't put too much emotion. And let's see if God can lead us through, you understand? So that's all I need to say. Thank you very much, Mr. Grace.
Yeah, my coming up was actually to respond to what Lifestyle was saying earlier, but Guresi already tried to address that. So I think there's no point shooting out again. Good morning, everyone. So I think I will just have to drop it. I just listen keenly to what he has said, and he elaborates so much and touch light some areas, which is very good. And I also love the fact that he's very calm in his rendition, and that is the spirit. Wàdùwàdù kọ́ ni justice yìí máa fi come up. Mo dẹ̀ máa ń sọ point kan that ara gbígbóná òun ló máa ń sábà ba nǹkan jẹ́ jù. Tára yẹn bá ti gbóná, hot pepper body, hot body, any small thing gbàgbàgbà. We cannot apply the propagandist, the alarmist method in obtaining justice for Mohbad. It will only do one thing: to scatter it. And once that is done, it is not good for what we are seeking. So I think I'm off. So good morning. God bless our days.
Lifestyle, are you there? Are you there? So do you have anything to say?
Well, first thing, I want to appreciate Mr. Guresi. I heard everything he said. But in my own opinion, until I see the nurse, she more understand, but that's just me. I have to hear the testimony of the nurse. You understand? Not I just want to see the nurse speak. I want to read the CTC of the nurse. I want until then, I'm not convinced. I need to, because I know Nigeria very well. I don't live in Nigeria anymore, but I know.
I understand you, my brother. It will even help this justice. Henry, in the Bible, ẹnìkan wà that made history and we thought he was a bad one, but he helped us. Because ó lóun ò ní gbà pé Jésù jíǹde láì ṣe pé òun rí, which was Thomas. Thomas insisted, "I need to see him." And lo and behold, seeing him really helped Him and the gospel and the disciples that saw him. So I understand, and I too, I want to hear the testimony of the nurse. That is why I have not been able to conclude within myself certain things. Certain things. I need to, I, we need, we are all interested, not just you. We want to, ẹ mọ iye ìjọ tá a ti ń pariwo, "Nurse should come and speak, nurse should come and speak." But because she's not under any book, she's not under our obligation. She might decide to come, she might decide not to come. But at this stage where we are, she has no option than to come. And her testimony will be vital in this cause for justice. Gbogbo ìta ń sọ akọ̀ ń sọ based on our, we are drawing our own conclusion from what we hear or what we perceive. But when the nurse come, we'll be able to establish thoroughly and critically, but okay, if it happen like this, that means it's this. We'll be able to have 100% conviction and assurance that, okay, our guess or our assumption is right and we are 100% sure of it. So we need to hear from the nurse. The nurse must come out. I am also interested. Èmi, ṣé bá mo wàhálà tí èmi ti ṣe láti get nurse, I will not come on social media and be saying it. Then I am desperate to hear from the nurse. Desperate, not just I want to. I am desperate to hear. Because bá a ṣe ń jásọ̀tún jásòsì to get ourselves engaged in whatever we are doing, we still create time out of no time to attend to this Mohbad case, which is not it's not it's taking too much from us, but we don't have a choice. We will have to give it to her. Àti bẹ̀rẹ̀. Bible mi sọ fún mi pé ẹni tí wọ́n béèrè lọ́wọ́ Jésù pé, "Ah, àwọn wo ni ò ní lọ ìjọba ọ̀run?" Ó ní ẹnikẹ́ni tó bá ti fọwọ́ lóhùn ìtúlẹ̀, tó bá bojú wẹ̀yìn, ó ní kò yẹ níjọba ọ̀run. So once you start a project of this nature and you look back or you go back, you are not worthy of any recognition or any reward. So we just need to be steadfast, focused and objective. Thank you.
My question, another question I have for you. Are you saying you've not seen nurse like this? You've not set your eyes?
Ma, èmi ò kí ń parọ́, mi ì tí ì fi ojú mi kan nọ́ọ̀sì o.
Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn.
Wọ́n ní kó máa ń report now. Wọ́n máa lọ report every
Ẹ àwọn tó jọ ń report tẹ wọ́n confirm fún mi now. But ní ojú mi, èmi ò ń sọ nǹkan tí mi ò rí o. Àwọn tó lọ Spending, Prime Boy, at least ẹ má jẹ́ kí n sọ àwọn nǹkan kan. Ẹ má jẹ́ kí n sọ àwọn nǹkan kan. Wọ́n confirm and they really, even mo miss wọn ní last court tí wọ́n lọ torí pé I was busy trying to attend to a customer. Kémi tó débẹ̀, wọ́n ti ṣetán. The court was very quick. Court 4 ní Yaba. Ìgbà tí màá débẹ̀, wọ́n ti lọ. I went, I asked the court clerk, àwọn wo ló appear, and he mentioned all of them tí wọ́n wá. Even àwọn mo tún try láti rí àwọn bàbá bailiff yẹn. Ẹ jọ̀ọ́, àwọn mélòó ló wà? Àwọn márùn ló wà now, and they mentioned their names to me. So I have established, but setting the eyes on them, ẹ jọ̀ọ́, mi ò, èmi mọ̀, it's just like pé ẹni tó ní, ah, ṣáà ní president ṣá, ah, a ní president jọ sórí president ẹ rí? Mi ò rí ní o. Nítorí kò rí rí does not mean the president does not exist. So just that. Thank you very much.
So we are not even sure that she's going to be speaking on this 11. Àmọ́ wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú, àmọ́ bí òun ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú abẹ́lómi.
Ẹ, àwọn lawyers yẹn ló máa mọ̀, àwọn lawyers yẹn ló máa mọ̀ before date. Àwọn lawyers.
I can bet my life. Nọ́ọ̀sì ò ní àfi àjọ ẹ record voice mi lẹ̀, máa padà wá lóòótọ́ 12, ẹ kì í sọ fún yín. Ọmọ voice kí gbọ́dọ̀ gbé nọ́ọ̀sì ò ní àfi ẹ máa rí.
No, ó lè appear, but kó jẹ́ pé ọ̀rọ̀ ò ní kàn. It is very much possible because gbogbo wọn kọ́ ló máa sọ̀rọ̀ níjọ́ yẹn.
Gbogbo wọn kọ́, that's just it. Kò sí, brother mi, kò síjọ́ tó máa ṣe tí ò bá àbí tí ò bá sọ̀rọ̀, tí wọ́n bá àjọ náà, ó máa sọ̀rọ̀. Court, ẹ wo bí court Reach out to every lawyer, like every lawyer tó wà involved nínú case pé, okay o, your client will be speaking on so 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 date, on so so date. Àfi tí lawyer nurse ò bá reach out sí court ní court lè sọ pé, well, lọ́ lè find out pé, ah, níjọ́ court pé they didn't hear anything from this person. But by now wọ́n ti máa rí their lawyers, everybody's lawyer tí wọ́n nú àwọn tí wọ́n ti pè must have reached out to the court pé, well, I know I am the person representing so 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 and so, so my client will be, you have taken it on. They will talk about the court, àbí tó bá lọ sí ọ́fíìsì judge pé, okay, I want to know what the situation is. Wọ́n á dẹ̀ brief ẹ pé, well, àwọn tá a pè, ẹ̀yin ni lágbájá àti lágbájá can come on the first day, or bóyá àwọn mẹ́ta can come on certain date, or méjì náà máa wá ní certain date. Wọ́n á dẹ̀ adjourn ẹ̀. And I know this adjournment is not going to be as long as ẹ̀jẹ̀ dúró de 2 months. No, the adjournment will be close, because wọn ò ní fẹ́ situation tó bá ti bẹ̀rẹ̀ nígbà tí list àwọn tó fẹ́ ṣe kínní ti wà nílẹ̀, they will not want to prolong that cross examination. So let us be hopeful. Let's be hopeful. I understand the game. Mo dey understand nǹkan tẹ́ ẹ náà tẹ́ ẹ tí bro ẹ lifestyle ń sọ. I understand and I quite have a thought towards that, but I wouldn't want to bring it into my head so that mi orí gan ò ní scatter, because the last time tó yẹ kí pathologist wá, up till ìgbà tó yẹ kí pathologist wá, state of the state, because pathologist tó wá give report autopsy tó ń ṣe, witness kínní ni state ní DPP. Ńgbà tí ò dẹ̀ yọjú, kò first time, second time àárí. So no reason was given, whether out of the country, whether kínní kan ní, no reason was given. But the pathologist yẹn, but some of us understand why he's running away or why he's refusing to come. O lè gbé rọ́lẹ̀ kó fẹ́ wá defend lọ, you are just going to disgrace yourself. You are just going to disgrace yourself. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, it will end in praise. Thank you.
Yeah, MFM, ẹ káàárọ̀, mo kí everybody. Ṣé rí, ẹ jọ̀ọ́ má bínú, mo kàn mo ṣe join náà ni mo kàn gbọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ nurse ni ẹ sọ. Wẹ́ nurse ò sọnù ṣẹ́gẹ̀t. Mo dẹ̀ lérò pé tí èèyàn bá ń jà fún nǹkan àbí tí èèyàn bá wà nǹkan tó bá wà nítòsí ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, o ò ní láti jẹ́ kí èèyàn máa fún ẹ ní ẹ pé bóyá àwọn kan ló máa fún ẹ ní information. Ẹ get náà sì, mo wà ní Nàìjíríà, mi ò kí ẹ fẹ́ kí ẹ ṣẹ̀ṣẹ̀ máa fún mi ní information yìí pé nǹkan báyìí la gbọ́, nǹkan báyìí la gbọ́. Màá like láti mójú mi débẹ̀ pé bóyá kí ló ń ṣẹlẹ̀ ní báyìí. Nurse, tí èèyàn bá fẹ́ rí i, ó wà available fẹ́ni tó bá fẹ́ rí i. Ó report police station tó ń sign. Àwọn tí wọ́n jọ ń sign lélẹ́yìí, àwọn tẹ́ ẹ mọ̀ ni, àwọn tó súnmọ́ wa ni. Tẹ́ ẹ bá fẹ́ rí i, ẹ tẹ́ pé ẹ lo ipasẹ̀ wọn. Ó yá, ìjọ wo ló ń lọ, ìgbà wo ló ń lọ, tó bá ti ń lọ, yá jájọ máa lọ. Ẹ máa rí nọ́ọ̀sì. Tí wọn bá fẹ́ rí nọ́ọ̀sì, kì í ṣe nǹkan tó tiẹ̀ le rárá, tó simple ni. Ẹ get, èmi rí nọ́ọ̀sì, èmi ní fọ́tò nọ́ọ̀sì, mo mọ ọ̀rẹ́ ẹni tí nọ́ọ̀sì jẹ́. Ẹ get, bọ̀ kákan mọ́ wá wípé ẹ nọ́ọ̀sì nìkan, nọ́ọ̀sì ò sọnù. Ṣe get ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fi wá wọ ṣe rí pé nọ́ọ̀sì ò ní wá sí inquest náà, ẹ jẹ́ ká yọ kúrò mẹ́, ó máa wá. Ṣe pé kò ní wá yẹn, irọ́ ni, kò possible, ó máa wá. Nǹkan tí wọ́n fi ò possible ni wípé ó ò lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu gbogbo àwọn tí wọ́n pè ní on the 11 yẹn, ìyẹn ni ò possible. Kò jẹ́ kí wọ́n pe gbogbo wọn sí ọjọ́ kan náà. Ṣé ẹ sìn because a lè listen sí gbogbo wọn torí wọn ò tiẹ̀ lè, wọn ò lè sọ̀rọ̀ tẹ́sẹ̀ 1 hour náà fẹ́ fún wọn sọ̀rọ̀ ni. Ẹgẹ́ wọn ò lè sọ̀rọ̀ wọn 1 hour, ọ̀rọ̀ yẹn máa long gan, ó lè má jọ èèyàn méjì lọ tó máa gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn kejì.
Ṣe ní pé kí wọ́n wá ń jọ yẹn, tó ṣe notify everybody kí wọ́n wá jọ yẹn, bí akọ́kọ́ ṣàti ẹ̀ yọjú from there.
MFM, MFM.
Yeah, mo gbọ́.
Bible sọ pé nípa ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta la máa fi òtítọ́ múlẹ̀.
Bẹ́ẹ̀ni.
And now ẹni yẹn ti sọ̀rọ̀, bí ti sọ̀rọ̀, ó nóun ti rí nurse, and that should give us more assurance pé nurse does exist. So kò ń ṣe ghost, kò dẹ̀ kì í ṣe kínní. And ẹ ti gbọ́, he even establish the father pé òun rí, òun mọ̀, àbí òun ti rí. Whoever tó bá fẹ́ rí should ask. Kò fẹ́ mention orúkọ ní Prime Boy or Spending or Naira Marley or Sam Larry, when is your next court date? Ẹ jẹ́ ẹ sọ fún mi ká kí n tẹ̀lé yín ká jọ lọ. Kóòtù ń ṣe ibi tó ń ṣe under the closed door àbí nǹkan kan, kì í ṣe inú agolo. It's an open auditorium. You'll be there to see them all. Thank you very much. Ẹ ṣe, ẹ wò àwa ń bá oṣù wa jáde. Thank you.
Thank you so much for sharing more light. At least ọkàn wa ti balẹ̀ sí.
Mr. Goregore.
Ah, wọ́n ti lọ. Ọ̀rọ̀ wọ́n ti wà níbẹ̀ látẹ̀kọ̀, wọ́n ti lọ, wọ́n ti share more light. At least ẹ̀ nọ́ọ̀sì wà ó, nọ́ọ̀sì ò sí o, ó ti clear sí. Because lọ́wọ́ sọ yẹn, a ti ń gbégbá bòmí, ah, àbí nọ́ọ̀sì ò sí ni, àbí nọ́ọ̀sì ṣe kinní kan ni, àbí it was all planted ni. Náà bí Tíláyé ti sọ, Mr. Guresi náà ti sọ, so that's enough. And they all said that with the personal, kinní náà dé dàbí kó sọ lẹ́nu. I think Perkins also said it today. So ti di mẹ́ta. So nurse lifestyle, nurse wà in existence. So maybe probably ó máa ṣó ìjọ yẹn, but kó jẹ́ pé gbogbo ọkọ ló máa lè sọ̀rọ̀ níjọ́ yẹn, but wọ́n máa yọjú torí mi rò bí wọ́n máa gbọ̀rọ̀ jùyàn méjì lọ. But tí wọ́n gbọ́ bá yọjú yìí, ṣé wọ́n ní wọ́n lọ máa kọ́ àwọn ẹ̀kọ́ tí wọ́n máa sọ àti kan tó ní sọ. I think few of them would have been present, then another one will be present another time. But whichever way, a dúpẹ́ pé wọ́n sọ pé nọ́ọ̀sì wa ṣé ti gbọ́ pé nọ́ọ̀sì wa báyìí sí. Ọ̀rọ̀ kan tí mo ti fẹ́ béèrè, wọ́n ti.
Ọ̀n tèmi bá rí nurse, ṣe rí mọ̀ nǹkan tẹ̀ sọ ìmọ̀ MFM. Now, the only person, ẹ ẹ MFM, ẹ má bínú. The only person tèmi lè nísinsìnyí lọ́rọ̀ nurse òun ni Spending. Ṣé mo pé Spending ló fún wọn ní nọ́mbà nurse? Prime Boy gan ò lè mọ nurse yẹn because kò sí nínú ilé ẹ̀gbà tí nurse yẹn lọ treat.
Prime Boy lòun mọ nọ́ọ̀sì o.
Nǹkan tí mo sọ ní pé, madam, Prime Boy ò sí nínú ilé Mohbad nígbà tí nurse yẹn visit. So Spending nìkan ló fún wọn ní nọ́mbà. So Spending nìkan ló mọ nurse yẹn. I want to believe that òun ló fún wọn nọ́mbà nurse. So anybody tó bá wà ní detention pẹ̀lú wọn. So Spending ló lè sọ pé òun mọ nurse tí màá believe because òun ló fún wọn ní nọ́mbà nurse. That's my point. So Prime Boy ò mọ nurse náà. Èmi cell ló ti mọ̀ ẹ̀kọ́ pé nurse lélẹ̀. Madam, èmi ti rí òun crime stuff tó yẹ pé ó máa you have to be a thinker kẹ́ tó lè crack the code. Mo understand nǹkan tí kò ṣe sọ. I believe what he said, but we shall see. We shall see.
Last time tí mo bá máa get yẹn right, ṣe nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa ni wípé bóyá nọ́ọ̀sì ò exist, wípé bóyá ẹnìkan náà kàn mọ́. Ẹ jẹ́ kí n direct question yìí sí i, ṣé mo lè fún yín lówó yìí pé ẹ bá mi ṣẹ̀wọ̀n kẹ́ẹ̀dẹ̀ sí?
You answer question yìí.
Ẹ answer question ẹ jọ.
Number one, I want to be very clear. Mo fẹ́ ẹ má misunderstand nǹkan tí mo sọ. Nǹkan tí mo sọ fún yín ni pé in a crime, this is a homicide case. In a crime situation like this, because ẹ bá notice gbogbo every time, because èmi ò gbọ́ rí ní gbogbo homicide case tó yẹ pé nurse, according to the testimony, at least nǹkan tí ìyàwó Mohbad sọ ní court pé injection, ó fún Mohbad ní injection, ó dẹ̀ over ó react sí injection. So this nurse has been said to be, testimony wà very crucial. This is the, ó ti pé one year, ó máa pé one year next week tí bọ̀bọ̀ ẹ̀ ti kú, and nurse kò tí give any testimony ní inquest. For me, the nurse should be one of the first people to help testify because òun náà sọ pé ó fún ní injection. So my own, bí mi ṣe ń wo fíìmù yẹn, bó ṣe ń play out is there's a deliberate attempt to shield the nurse. Anytime tó bá máa tọ́wọ́ bá kàn ẹ gbọ́ pé ọ postpone inquest. I don't know if you guys are seeing what some people are saying. It's a deliberate plot.
To keep extending, extending. Tó bá yá, Nigeria lẹ wà. I mean, I don't live in Nigeria, but èmi we all Nigerians. So I'm not saying that the nurse, you see, the nurse can exist in name. Ó dàbí nǹkan tí mo sọ earlier. Spending ló sọ pé ó fún wọn ní nọ́mbà nurse. Spending ló máa mọ nurse. Even bọ̀bọ̀ tó ń pè ní guy yìí, Lẹ́ǹchì tó sọ pé òun lòún pè ní nurse nígbà yẹn. Ìgbà tó yá, ṣé kò change ọ̀rọ̀ ẹ̀? Bóun kò mọ nurse yẹn pé bàbá ẹ̀ lòún bá jà, òun pé bàbá ẹ̀ lòún bá jà. So at every attempt tí identity nurse yẹn tó bá ti gbà ẹ́ kó fẹ́ establish ẹ̀, something máa nǹkan kan máa ṣẹlẹ̀ tó pé ó máa ta kìíní ẹ̀ rú. So I don't know, I'm using an investigative thinking now. Pé there's something, there's discrepancy, nǹkan kan ò right bẹ́ẹ̀. Nǹkan kan ò right until nǹkan kan ò right. Sorry, ẹ má bínú, ẹ jẹ́ sáré sọ ẹ̀kọ́ tó bá yìí. Ẹ má gbọ́ nǹkan tí Guresi sọ láìpẹ́ sí. Guresi sọ pé, I don't know, kí orúkọ nurse? Ṣé Fèyí Ṣayọ̀ ní legal name ẹ̀? Is that a legal name? Because Guresi sọ kọ́kọ́ ń sìn pé ó dà pé títí lọ pọ̀ àbí kìíní kan lọ́nu jẹ́. So I don't even know because ó yẹ ká múra wọn náà. Ẹni tó wáyé pé Fèyí Ṣayọ̀ ni, ó ṣàmà ní school tó lọ. Ó wáyé kó lọ university, ó lọ sí polytechnic, ó máa ná òun club coursemate tó mọ̀. Bí mo ṣe wà níbi tí mo wà yìí, òun èèyàn tó mọ̀ mí Nàìjíríà mọ̀ mi tí wọ́n bá gbọ́ nǹkan ká òun bóyá àjọ lọ sí Ifẹ̀ ni o, àjọ lọ sí high school. Do you understand? Everybody ní schoolmate now. Everybody knows everybody. You can't just be showing in secrecy pé that's just what I'm saying. I'm not a person.
Hello, brother. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú nítorí Ọlọ́run. Sorry, let me just, I know you wanted to say something, but let me just chip this in. Ṣé rí, ẹ jẹ́ ká wò from initial. Ṣé rí, the inquest, list àwọn tó wà ní inquest, ó dàbí pé was restricted to family members, those who have blood relation with Mohbad. The said wife, the mother, the father, the brother, àwọn ni wọ́n pè. But the last person to give testimony at that time, who was Adura, was like narrating what really happened to the way to a level that, okay, báwo ló ṣe mọ̀? CY told me, told you and you didn't see it. We cannot, because of it, ká máa hammer mọ́. It was there Fadile, lawyer baba, nígbà tí cross examination yẹn, while he was going, suggested that, "Ah, my lord, why not let us invite the other parties that tí wọ́n sọ pé ó wà níbẹ̀ àtàwọn tí wọ́n sọ pé kìíní?" And they gave them pé, okay, invite Prime Boy and Spending. There was no application submitted to invite them. It was just the magistrate. I know and I can say something is wrong somewhere because there was nothing. Ibi tí judge yẹn, magistrate yẹn tó ti make a proclamation pé invite Spending and Prime Boy. He could have included the nurse as well.
Yes.
Look, nurse doesn't exist is not what we should be discussing. Why are they protecting the nurse is what we should focus. We should, I think, is my own worry. Why are they protecting the nurse? Nurse exist, but why are they protecting the nurse? Because tabanika wo lọ wò bọ̀, based on narrative àwọn tó wà nù ilé, nurse yẹn gangan gan ni main person tó yẹ kó tó pin tó for their narrative tó pin kìíní yẹn mọ́. Why are they shielding the nurse? Why are they covering the nurse?
Mr. Guresi.
Yeah.
Yeah, ẹ ṣe gan. Ṣe rí ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ, ilẹ̀ sọ̀rọ̀ lọ yẹn, but ẹ jẹ́ kí wọ́n á add nǹkan kan mọ́. Ṣe rí nurse, wọ́n protect ẹ̀ torí pé kí ni, tí ó bá jáde wá sọ̀rọ̀, ojú àwọn èèyàn tún máa là sí wípé gbogbo abẹ́rẹ́ tó ń fún Mohbad o, báyìí ló ṣe jẹ́ o, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ̀. Wọ́n protect ẹ̀ torí pé ẹni tó kọ̀ fún inquest, torí ẹni tó pè fún inquest, àwọn ni wọ́n protect nurse ẹ get.
Yeah, let me even say this láti shed more light. Lifestyle níwájú Ọlọ́run àtèèyàn tí wọn kì í pè jẹ́rìí rọ, ìgbà tí mo lọ sí àdúgbò nurse tí mo try láti locate àbí láti get in touch, ọmọ kékeré, before God and man, ọmọ kékeré bóyá bíi 8 or 9 years ló sọ fún mi, "Ah, ah, ìyá kínní, mummy Tọ́pẹ́, Ha, ṣé tọmọ wọn gún Mohbad pa? Even in that area, it is being said all over pé ah, òun ló gún pa. It could have been pé ah, ẹ wá nígbà tí tempo yẹn high.
Mr. Gressy, thank you so much.
Nígbà tí tempo yẹn high, tó bá wá sí Kòròdú, wọ́n lè lynch ẹ o.
Change location kò ní àdúgbò yẹn.
Ẹ́.
Ó mú nǹkan tí ó fi change location kò ládùúgbò yẹn.
Kó ládùúgbò yẹn
Ó mú nǹkan tó fi change location rẹ̀ kò ní àdúgbò yẹn. Nǹkan téèyàn ò bá mọ̀, ilé yóò mọ̀. Ṣe get? Èmi ò kí ń gbọ́ wọn ní wọn pé màá jáde láti wádìí nǹkan tí mo bá mọ̀. Èyí tí mo bá dẹ̀ mọ̀ ni màá wá sọ. Nọ́ọ̀sì wà dáadáa, ó wà dáadáa. Even location ibi tó ṣe lọ́sìn, àwọn èèyàn try láti get ẹ̀ sìn, àwọn èèyàn sì get ẹ̀ because orúkọ ẹ̀ ti bàjẹ́ kọjá yìí. Everybody dẹ̀ ní láti wá clear orúkọ ẹ̀. Ṣẹ́rí, mo support bí wọ́n ti pe gbogbo àwọn tí wọ́n pè yẹn ṣé yìí sìn. Even èmi ò jẹ́ ẹ̀kọ́ tẹ pè yẹn tó bá yẹn kankan pè yẹn márùn-ún: Naira Marley, Sam Larry, Wunmi, Spending and nurse. Àwọn márùn-ún yẹn, wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ because okay, èmi fẹ́ pè orúkọ mi.
Ẹ má bínú, kí ló dé tó ń pe Naira Marley àti Sam Larry fún? I mean, kò mi ò rí ẹni direct link láàrin wọn àti mọ̀wọ́ ìṣekú bully, yes, wọ́n lè dájọ́.
Okay, ó yá, oh, no, hold on, hold on, hold on, lifestyle, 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 hold on, hold on. Now, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ kú, gbogbo wa, direction wa ọ̀dọ̀ Naira Marley, Sam Larry ni because they bully him. Gbogbo adẹ̀rẹ̀ fídíò bíi tí wọ́n ti ń nà, right? Ẹ wo post tí ẹ wá wo post tí Wùmí post. Wùmí post wípé they are kill my nigga. Okay, who are they? Àwọn wo lórí báàsì ẹ? Naira Marley tó ti go down already, ó ní láti wá clear orúkọ rẹ̀. Ẹ get? Àwọn gan náà lè tún lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ah, nǹkan tí wọ́n ti mọ̀ láàrin wọn, kí ló dìjà láàrin wa àti Mohbad? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti Mohbad? Báwo ni wọ́n ṣe kó lọ́dọ̀ ẹ̀? Ṣé tí àwọn yẹn bá tún sọ̀rọ̀?
Mi ò wà directly link sí ikú tó nǹkan tí mo sọ fún yín, mo understand nǹkan tẹ̀ ẹ́ sọ. Nǹkan tá à ń sọ ní tèmi, in my own opinion, ní pé ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry, it has to do with pé wọ́n bully ẹ̀, and up till now, èmi ò tí ì rí fídíò kankan tí Naira Marley tó ń ṣòun fídíò tó ń bully ẹ̀ mo rí Sam Larry. Because tó bá dé court, gbogbo nǹkan tá à ń sọ yìí, court work with proof. Tó bá ti sí proof, ó máa jù nù ní. So tí Naira Marley, èmi ò rí ẹni fídíò tí Naira Marley bully ẹ̀ tí mo rí, kò sí kankan ta. The other guy, yes. Bẹ́ẹ̀ nǹkan tá à ń sọ ni pé ikú tó pa bọ̀bọ̀ yìí, ó lọ sí Kòkò tó lọ ṣe kan show níjọ́ Sunday. As in, I'm looking at, you have to put it in context pé the last 72 hours tí bọ̀bọ̀ ti kú, kò sick enough. So unless tó bá fẹ́ kú pé òun Naira Marley wọ́n wá attack ẹ̀, which I want to see that if there's anything like that. But nǹkan tí mo sọ ni pé they have to zero their findings. So mi ò mọ nǹkan tó fi kàn, honestly, mi ò mọ nǹkan tó kàn Naira Marley wá fẹ́lẹ̀. They charge them for bullying.
Lifestyle.
They are two different
Ẹ jọ̀ọ́, interject yìí, sir.
Yeah.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ṣé mo pé Mohbad ti lọ látọjọ́ Monday?
Èmi ò mọ ẹ.
Mohbad did not go.
Àjọ ní Tuesday ló gbọ́dọ̀ sọ fún wa nìyẹn.
No, Mohbad has gone on Monday.
Do you
So my question to the nurse is,
You have to talk to do you can you
Mohbad has gone on Monday. Lifestyle.
Lifestyle, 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 hold on. Adura said it. Adura said that anybody tó bá sọ wípé òun rí Mo ní ọjọ́ Monday, anybody, èmi wà ń bẹ̀, mo dẹ̀ fẹ́ tí ara mi gbọ́ ni. Anybody tó bá sọ wípé òun rí Mo ní ọjọ́ Monday, ní àárọ̀ Monday, ó lẹ́ni yẹn ń parọ́ ni.
Okay, now
Kí ló jà láti pass out?
Okay, Mr. Binti, mo understand what ẹ sọ now. MFM wà bẹ́ẹ̀. Ẹ bá gbọ́ nǹkan tí MFM tó sọ láìpẹ́ sí nípa lifestyle. Ṣe pé lifestyle nígbà tí Prime Boy pè wọ́n fóun fẹ́ wá gbé báyìí. That was on Monday. Àárọ̀ Monday tó kejì yẹn. So ṣe pé lifestyle sọ MFM ẹ wà bẹ́ẹ̀, if I'm maybe I didn't get what you meant.
Ẹni pé Lifestyle sọ pé ìgbà tóun jáde kò lè pé Mohbad yìí sọ fóun pé ìwọ, something like that. So what do you say to that? Because that means pé Lifestyle ẹni níjọ́ Monday yẹn, but Lifestyle sọ fóun.
Lifestyle parọ́ ni. Lifestyle tó sọ yìí pé Mohbad báwọn ṣeré lọ́jọ́ Monday, kó fún wa ní proof now.
Ẹni MFM, ṣé MFM lè dá?
Oníbà ìṣeré, oníbà ìṣeré lọ́jọ́ Monday, oní Mohbad bá ìṣeré tó sọ yìí pé ẹ òmùra bí ọmọ school, tó jáde kó wá tó sọ irọ́ ni nà.
Nǹkan tí mo sọ, mo bá fi yìí pé ẹ máa sọ̀rọ̀ yẹn lọ.
Get òun kálukú wọn kàn múrọ́ lẹ̀, kàn múrọ́ fún wa, ẹ kàn múrọ́ fún wa nìyà, irọ́ ni.
Bítíláyé.
Lifestyle àkókò tàbí wa tún sọ sí tí mo bá ní fún orí ẹ̀.
Bítíláyé, ẹ má sọ pé ó parọ́, ẹ má sọ pé ó parọ́. Ẹ, that's like not nice. Ẹ má sọ pé ó parọ́, ẹ má sọ pé ẹ lo initiative mi tẹ́fìlẹ̀ conversation wọn. Ẹ má sọ pé ó parọ́. Well, Lifestyle, ìyá Mohbad ti sọ pé Monday ni ọmọ àwọn kú.
Ok, kí ló dé tí àdúrà sọ yìí pé anybody ni àdúrà lóhùn ọjọ́ mọ́ ẹ́? Àdúrà ló sọ ní court, mo wà ń bẹ̀ ní kẹsẹ̀ gbé kiri. Ó ní anybody tó bá lóun rí mú ní ọjọ́ Monday, ó lẹ́ni yẹn parọ́ ni. Kí wọ́n á lóde tó wọ́n wá bọ́ta tó wá sọ fún ayé pé
Wọ́n sọ pé nọ́ọ̀sì wá níjọ́ Tuesday. Èmi kò tí yẹ kò mí sọ nìyẹn pé nọ́ọ̀sì wá níjọ́ Tuesday. So ṣé nọ́ọ̀sì sọ pé òun wọ́n sọ pé mò ń àbí? So nǹkan tí mò ń sọ ni mi ò understand gbogbo kìíní. Nọ́ọ̀sì tó wá fi tọ́nu wá níjọ́ Tuesday ló wá, and I don't, according to what they are saying, I don't know, mi ò mọ nǹkan tí nọ́ọ̀sì wá.
Ẹ jọ̀wọ́, mo fẹ́ bèrè lọ́wọ́ Bíntín. Bíntín, jọ̀ọ́, torí Ọlọ́run, ta ni nọ́ọ̀sì wá treat níjọ́ Tuesday?
Ẹ kọ́ dá wa lóhùn ẹ tó wà, yeah, good question.
And let me answer you, ma. Mommy, good morning, ma.
Prince, báwo ni? Káàárọ̀.
Mommy, number one, Mohbad has gone on Monday. Mohbad did not go on Tuesday.
Nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ Bíntín ni Bíntín ṣe lọ. Ta ni nọ́ọ̀sì wá treat níjọ́ Tuesday? Tọ́gbọ́n Mohbad bá kú níjọ́ Monday.
Mohbad ti lọ látọjọ́ Monday now. Ṣé ẹ̀gbọ́n tí àdúrà sọ pé anybody tó bá rí ìyá òun, ẹ̀gbọ́n òun, anything
Tí wọn ò bá rí níjọ́ Monday
ẹni yẹn parọ́ ni.
Prince, má bínú. Tí wọn ò bá rí níjọ́ Monday, tí ò bá jáde síta níjọ́ Monday, yìí ò mí pé kò jáde síta níjọ́ Tuesday.
Mohbad ti lọ látọjọ́ Monday. There's nothing none of you people can tell me. Mohbad is gone.
Ṣé wọ Prince ṣe wà ń bẹ̀
Ṣó wà ń bẹ̀ ni? Ṣó wà ń bẹ̀ ni? Prince, ṣó wà ń bẹ̀ ni? Máa ní sùúrù, máa ní sùúrù. Ṣé ti rí issue yìí? Ọpọlọ àti kí náà tí ń pèlè yàn fi ń gbè. Nísìnyí gbogbo wọn ti ń lọ sí inquest. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa bá bọ̀. But ọjọ́ Monday, ọjọ́ Tuesday, gbogbo ẹ gbọ́dọ̀ establish ní court ká tó máa gbé rumour tí ò jẹ́ ká gbé. Ìyá Mohbad sọ pé ọmọ òun ẹ̀ ọ́ pé òun lọ́jọ́ Monday, as in ó tún sọ pé time kan náà fi pè òun pé àmàmá ṣe gbọ́n nǹkan kan ni, Ọlọ́run ní jẹ́ kárí kú ọmọ Ọlọ́run gbogbo yẹn. Ẹ jẹ́ ká gbé tì síbì kan náà, káwọn nǹkan tó máa ṣẹlẹ̀, káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Nígbà tí bàbá náà lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, táwọn èèyàn pe àkíyèsí bàbá sí pé wọ́n ní ọjọ́ Monday, bàbá ní ọjọ́ Tuesday náà pé òun ò mọ̀ ń pa Monday o. Jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ náà. And tọ̀rọ̀ náà ẹ lifestyle, èmi nǹkan tí lifestyle ń sọ ó yé mi, mo understand nǹkan tó ń bá wa bọ̀ pé nọ́ọ̀sì yẹn, òun ò tí ì believe pé gbogbo àwọn tó wà ní kí náà tí ń pè yẹn náà mọ nọ́ọ̀sì o. Bóyá sọ pé Spending ló mọ nọ́ọ̀sì ẹ̀, Spending ló lóun ní nọ́ọ̀sì, àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? So Spending ló mọ nọ́ọ̀sì ẹ̀, Spending ló lè tọ́ka sí pé nọ́ọ̀sì tòun lélẹ̀. Nǹkan tí mo lifestyle láti establish nìyẹn pé Spending ló lè sọ pé nọ́ọ̀sì tòun lélẹ́yìí, nọ́ọ̀sì tóun fún wọn nọ́mbà àbí tóun pè fún wọn lélẹ́yìí. Nǹkan tí last time tẹ́lẹ̀ láti sọ fún wa ni pé ṣé nọ́ọ̀sì tí Spending pè òun ló ń bọ̀ ní inquest àbí another nurse?
Àbóhùn ló wà ní cell pẹ̀lú wọn Prime.
Àbóhùn ló wà ní cell gangan gangan.
Ọ̀hún yóò tí ì understand bó ṣe.
Nǹkan tí Spending try láti jẹ́fẹ́ jẹ́ kó yé wa nìyẹn pé tí Prime Boy gan bá rí nọ́ọ̀sì tó wá ń sign, ṣóun ni nọ́ọ̀sì tí Spending fún wọn ní nọ́mbà?
Ẹ get nǹkan tí mo sọ, ẹ get nǹkan tí mo sọ tì í.
And nọ́ọ̀sì dẹ̀ ti admit pé òun fún ní abẹ́rẹ́ lóòótọ́. Èmi ò wá mọ why táwọn èèyàn wá dùn pé ẹ kò ẹ
Ẹ bọ̀ mummy ọba, mummy ọba, ẹjú sùúrù nà.
Mummy ọba, àwọn tó mímọ̀ mímọ̀ ní Spending try láti sọ wípé mímọ̀ pé ṣé nọ́ọ̀sì tó ń bọ̀ yẹn, ṣóun ni nọ́ọ̀sì tí Spending fún wọn ní nọ́mbà? Ṣòye yìí, ṣóun ni nọ́ọ̀sì tó ló ń dúró dè láti Kútọ́nù? Nǹkan tó ń try láti jẹ́ kó yé wa ń bẹ̀ yìí ni pé èèyàn tó lè mọ nọ́ọ̀sì, tó lè sọ pé nọ́ọ̀sì lélẹ̀, nọ́ọ̀sì òun lélẹ̀, òun ni Spending.
Ẹ bọ̀, ṣé abẹ́rẹ́ wá lè pa Mohbad? Ṣé abẹ́rẹ́ lè pa ni?
Oògùn téèyàn ń jẹ, Prince, oògùn lásán ó lè pààyàn. Oògùn téèyàn máa fi sẹ́nu ó lè pààyàn.
Àwa ń conclude pé nísìnyí báyìí o, nọ́ọ̀sì ló pa Mohbad, àbí ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Ṣé abẹ́rẹ́ lè pààyàn?
Wọn ní conclude nǹkan kan rántí tiẹ̀ kò èèyàn hàn ní kò conclude. Ṣe sùúrù, wọn ní kò conclude pé nọ́ọ̀sì ló pa. Gbogbo wa kò sí ètò tí mọ̀ nǹkan tó ṣe pa. Ẹ ká dúró de private autopsy tó ń bọ̀ àti nọ́ọ̀sì tó ń bọ̀. Spending máa wà. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ pé bóyá inquest kan tó ń lọ yìí, Spending ò ní síbẹ̀ tó máa testify pé nọ́ọ̀sì tèmi lélẹ́yìí o, àbí nọ́ọ̀sì mi kọ́ lélẹ́yìí.
Àwọn ọlọ́pàá máa mọ nọ́ọ̀sì náà, ṣe bọ́ ti tì mọ́lé tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá máa mọ.
Àwọn ọlọ́pàá.
Mummy wọn nǹkan tó ń sọ ni pé ṣé nọ́ọ̀sì tí Spending pè gangan òun lélẹ́yìí àbí kò ń ṣòun?
Àwọn àdúrà, àwọn máa mọ nọ́ọ̀sì ẹ̀ bọ́ ó wà ní nígbà tí nọ́ọ̀sì débẹ̀. Àwọn àdúrà.
Bẹ́ẹ̀ ni, àwọn àdúrà máa mọ̀.
Àwọn yẹn gbogbo lẹ kó wò di wọn. Àwọn ọlọ́pàá ló mẹ́sàn-án case yìí.
Àdúrà tó wá sígbà tó wá kọ àpálábá èmi mo pa olù.
Kí ló dé tí o ṣe tó kì í serious ní gbogbo time tiẹ̀ báyìí? À ń sọ nǹkan tó serious ní ojú tó tutù.
Nǹkan tó máa sọ fún yín nìyẹn náà. Ṣé àdúrà
Nǹkan tó máa sọ fún yín nìyẹn pé kí ni?
Kí ni àdúrà fẹ́ sọ?
Nǹkan tó fẹ́ sọ
Ẹ jẹ́ àsọ tọrọ. Kí ni àdúrà fẹ́ sọ? Ah. Kí ni àdúrà fẹ́ sọ? Ṣé àdúrà tó ti ẹ wò ó, ẹ má jẹ́ n bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ ẹ avoid mi o.
Tí bó ṣe ta kókó yìí, ó ń fún everybody ní ẹ̀sìn, kò dẹ̀ yẹ kó lè tó yìí láti crack.
Kò yẹ kó lè tó yìí o. Àwọn Nigeria police wọ́n ti mess up this case.
Àwọn ọlọ́pàá ló mess up case yìí, nǹkan tí mo sọ.
Wọ́n ti mess up case.
Àwọn tó wà nínú yẹn tó lè sọ pé nǹkan báyìí ló ṣe bọ̀bọ̀ yìí. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Kò sí evidence. Gbogbo wọn ti ọlọ́run, everybody, ọlọ́pàá dẹ̀ wọ́n ṣe, kò sí private investigator. Wọ́n tó yẹ kó lọ ní private hospital yẹn, kó ti lọ bẹ̀ tipẹ́ kó lọ investigate.
Gbogbo ẹ̀ lọ́lọ́pàá ti lọ náà, ọlọ́pàá lọ gbogbo bẹ̀ yẹn náà. Ọlọ́pàá ti lọ gbogbo bẹ̀ yẹn náà.
Ṣé rántí, madam, ṣé rántí case bọ̀bọ̀ tó tí ó kú sòtẹ́ nífẹ̀ẹ́ Adédoyin, bọ̀bọ̀ Timothy yẹn? Ṣé mo pé tẹ bá rántí, ṣé mo pé nígbà tí wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, ṣé mo pé wọ́n sọ pé CCTV hòtẹ́ẹ̀lì yẹn ò ṣiṣẹ́? I remember very well, mo follow case yẹn nígbà yẹn. Ṣé mo pé wọ́n destroy CCTV yẹn nígbà yẹn? Until ìgbà tí Oríyọmí Hamzat, tẹ bá rántí, tó put the pressure lórí àwọn ọlọ́pàá yẹn, tó ṣẹ̀ṣẹ̀ intensify investigation, wọ́n wá discover, wọ́n ṣẹ̀ṣẹ̀ arrest àwọn staff, wọ́n ṣẹ̀ṣẹ̀ rí pé CCTV yẹn ṣiṣẹ́, wọ́n destroy ẹ̀ ni.
Ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣe rí CCTV tó ń pariwo CCTV, CCTV nílé tèmi ní Nàìjíríà, mo ní CCTV, CC camera ní ìta, but kò sí nínú bedroom. If anything tó máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀, inú bedroom ni wọ́n ti fún.
Kó tó ní àwọn CCTV náà tẹ̀lé CCTV bedroom pọ̀ ní
So why tí wọ́n ṣe ń sọ pé CCTV, CCTV, kò CCTV yẹn kò ibùgbọ́n tó máa kò ní lè sọ fún ọ pé pàtó bó ṣe ṣẹlẹ̀ nìyí, nítorí ìta ló wà.
Madam, kò ní láti rí inú bedroom, at least wọ́n máa rí ìta.
Wọ́n máa rí traces àwọn nǹkan kan díẹ̀díẹ̀ náà.
Àwọn máa bọ́ yẹn ń gbé jìbìtì, wọ́n yẹn ń gbé jìbìtì tó ń
Bọ́yẹ ń gbé dùgbàdùgbà, bọ́yẹ láwọn gbé sínú mọ́tò, àwọn ń gbé lọ sọ́spítù, wọ́n máa rí náà.
That's all they need. Wọn ní ìdí pé wọ́n rí wọ́n ṣe nǹkan.
Wọ́n nídìí kó ní nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé.
Títọ̀dọ̀ wọn ò bá ṣiṣẹ́ ẹ, táwọn neighbor náà bá ní tí neighbor náà lè rí.
Báwo ni Nígbà tí nǹkan ṣe ẹ̀jẹ̀, madam, ẹ má jẹ́ ká fọwọ́ parọ́ tọ̀ra wa.
Kó wa kúnlẹ̀ fún wa ni.
Ṣèbí wọ́n ní kò pé ó pé kò wọ́n tí install. Àìmọye ilé tó ń wà bẹ́ẹ̀ tí wọ́n pé wọ́n kàn máa gbé síta, kò ní ní kíní.
Èèyàn tó bẹ̀rù tó ń bú ni kò ní sọ̀rọ̀ CCTV.
Ẹ ní sùúrù.
Gbé létí CCTV. Ah, mummy.
Wọ́n sọ pé kò ṣiṣẹ́.
Ọ̀rọ̀ nọ́mbà yìí pọ̀
Kọ́ lóye láti ní pé wọ́n ní kò ṣiṣẹ́, títọ̀dọ̀ ò bá ṣiṣẹ́, tí neighbor lè ṣiṣẹ́.
Wọ́n ti pa oríṣiríṣi fún wa láti
Madam tìta ń kọ́ àti Kúrámìdì náà pàtó ló ń gbé lọ Kúrámìdì hospital, ṣé Kúrámìdì náà ní sọ kámẹ́rà ta àti the other one?
Exactly, ẹ kọ́ wò yẹn náà.
Gbogbo ọ̀rọ̀ yẹn ti máa ń bá mi, inú ń bí mi, mo ṣe ń ka sórí ẹ̀ because it's just sad. Ṣé gbogbo nǹkan tọ́lọ́pàá kò nídìí ni? Ok, wọ́n gbé lọ sí hospital, ẹ lọ sí hospital, ẹ establish kò tọ́ lọ gbé débẹ̀, ẹ lọ sí bíbá ẹ lọ, ẹ kò ní láti put gbogbo things together.
At least hospital yẹn, wọ́n lọ sí hospital, wọ́n confirm kò wá, wọ́n wá bẹ́ẹ̀ náà. Bọ́n nǹkan tó ní tẹ́lifù gan lamẹ́ríkà bíbá, àìmọye àwọn kámẹ́rà míì tẹ́ máa rí níta, at the end of the day wọ́n máa sọ pé kò ṣiṣẹ́ lamẹ́ríkà bíbá.
But another thing really, madam, èmi Amẹ́ríkà tẹ wà lèmi náà Èmi ò gbọ́ rí láyé mi pé wọ́n gbé èèyàn lọ sí hospital, wọ́n dẹ̀ certify pé God in there, ó ti kú, wọ́n dẹ̀ tún gbé òkú yẹn padà lọ sílé.
Ó máa ń ṣẹlẹ̀ dáadáa náà.
Ṣé wọ́n máa ń gbókùn fún yàn lọ hospital nígbà pé tó ti kú? Hospital yẹn máa wọ́n máa wọ́n lè gbókùn fún òun tó gbé wá, wọ́n máa gbà sí wọn. Báwo ló ti tún wá gbé òkú padà lọ sílé ẹ tó ti kú?
Ẹ ṣèbí Nàìjíríà nìyẹn náà. Ẹ̀yin ò rí ní Nàìjíríà tó yẹ pé tí èèyàn bá sick gan, èèyàn sick gan, pé wọ́n máa mo ní ìgbà ẹ̀gbọ́n mi kan, ó sick, a gbé lọ sí hospital kan náà, bá mi fòun kẹwọ́n ní Nàìjíríà, ó sick gan, so àwa gbé wọn débẹ̀, àwọn private hospital yẹn wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n ní ká máa gbé lọ sí LUTH pẹ̀lú oyún nù ni o. Wọ́n gbọ́ àǹtí yẹn lọ́wọ́ wa. Àwa tún sáré charter another taxi lọ sí LUTH. Ká tó dé LUTH, ọmọ yẹn ti kú sí wọn nínú.
Ah, mummy ọba, ṣé kò sí ambulance ní Nàìjíríà ni?
Kò sí ambulance. Ambulance báwo? Wọ́n ń sọ̀rọ̀ ambulance kẹ̀ gbọ́dọ̀ taxi ní a charter ń gbà yẹn. Nǹkan tí mo sọ yìí, that was 2000 and kò tí ẹ ṣe 2000, 1997, 1997.
So lifestyle, as I was saying.
Ọmọ Ọmọ Ọlọ́run ló ní kí àǹtí yẹn náà máa bà ló ń gbà yẹn. Ọmọ wa, ọmọ yẹn ti kú sí wọn nínú. Ìdí títọ́ lè sáré ṣe surgery, wọ́n ní rọ́ wa, àwọn ò lè fi nǹkan kan o, nìkan nìkan.
Lifestyle, as I was saying to you, Wunmi has a lot of questions to be answered that day, that coroner day. So ẹ jẹ́ àdúró de coroner day. Gbogbo
Coroner tí Wùmí ń bọ̀, Wùmí ò wá, Prime Boy ló ń bọ̀ fún o. Tó má fọ ọkọ̀ ẹ sí pé Wùmí ń bọ̀ wá ń bọ̀ sọ̀rọ̀ fún ẹ o.
Kò sí nǹkan tó yẹ wọ́n fẹ́ pé òun wá ṣe ìgbé.
Kò sí nǹkan tí Wùmí bẹ́ ó ń bọ̀ ní inquest wá sọ fún ẹ o. Prime Boy ló pe Wùmí o. So ọ̀rọ̀ Prime Boy àti Wùmí ni o.
Àṣé Wùmí wá lè fèsì Prime Boy báyìí? Wùmí máa gbọ́ ní o.
Èwo ń tiẹ̀? À ó dẹ̀ ní sùúrù.
Jẹ́ kọjọ́ yẹn dé náà.
Àbí o.
Ẹ mọ̀ kọ́ tí èmi fi ìlọ́wọ́ ẹ̀yin everybody ló ń palẹ̀. Ṣe pé ọ̀rọ̀ yìí kò bá sí níyànjú? Ṣe pé èmi sì pé mo mọ̀ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Whatever tó bá lè tó bá whatever tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn dé yẹn, whatever, bóyá ń jà ni, èmi sì pé wọ́n ń jà. In my own opinion, èmi sì pé ṣé wọ́n ti dé láti ṣó, wọ́n ti yó, wọ́n ti ṣáyó. Èmi sì pé wọ́n ń jà ní in my own opinion, because bẹ́ẹ̀ mi ṣe rí nǹkan tèmi ò mọ, I don't have any problem, but èmi sì kò ṣẹlẹ̀ now. Èmi fi pé wọn bá ti nà tó fún bàbá yẹn, ọwọ́ yìí ò bá má escalate the level yìí. Whatever tó ṣẹlẹ̀, nǹkan tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Èmi sì pé torí pé wọn ò nà tán fún bàbá yẹn nìkan ni ò mọ̀ nǹkan tó ṣọmọ yẹn. Ṣe believe nǹkan tí mo sọ? Àdúrà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Darusha mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìyá Mohbad mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Wùnmí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá yẹn nìkan ni wọn ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá yẹn. Nǹkan tí èmi fi nìyẹn.
Ẹ má bínú sá o. Ẹ wò, sábà sọ pé gbogbo wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, ìyá ẹ mọ̀, àbúrò ẹ mọ̀, cousin ẹ mọ̀, ṣé wọn máa wá máa cover nǹkan tó ṣẹlẹ̀ ni fún Wùmí ni?
Wùmí mọ̀ náà, Wùmí wà bẹ́ẹ̀ náà.
Ní Àbẹ́ ẹ fi pé gbogbo wọn náà lọ́jọ́ dáwọ́ jọ
Mi ò sọ pé wọ́n lù, madam. Nǹkan tí mo sọ fún yín pé mo ti fi space yẹn lẹ̀, anybody lè fill in the gap. Èmi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, but whatever, inú ilé ní kọ́kọ́ ti ṣẹlẹ̀ sí bọ̀ yẹn. Something happened inside that house, that I am sure. Whatever tó ṣẹlẹ̀, mi ò mọ̀ bóyá ń jà. Something happened in that house.
Kí ló fún yín ní impression pé nǹkan kan ṣẹlẹ̀?
Lifestyle. Kí ló ṣẹlẹ̀?
Ẹni ò gbọ́ àdìgbà àdúrà tí wọ́n ń ṣàdúrà ẹ̀ gbọ́, mo ṣáà ka CTC àdúrà onígbà tó ń délé, wọ́n ń jà, wọ́n ń argue lókè, wọn àtìyàwó ẹ̀. Argument lè lead sí anything. Èmi náà níyàwó.
Ṣèbí ìjọ Sunday nìyẹn náà.
Ẹ̀ nà á di bí ìgbà tó dé láti
Ìjọ Sunday wọ́n argue, àní ká ní wọ́n ṣe show níjọ́ Sunday, wọ́n padà sílé ní ọdẹ́lé níjọ́ Monday. Ok, Monday lọ́ máa délé because wọ́n náà wọ́n tètè délé.
Òun Sunday mọ́ Monday kọ́kọ́ náà là ń sọ ẹ.
So wọ́n ní misunderstanding bóyá torí ìjà tó ṣẹlẹ̀ ní ibi tó ti lọ ṣe show.
Mummy, iṣẹ́ wa bẹ́ẹ̀, ẹ má jẹ́rìí irọ́ o. Ẹ ti ní ọ́ ní misunderstanding.
Ìyí tí wọ́n ń sọ, ṣé wọ́n wà bẹ́ẹ̀, Prince?
Ẹ má jẹ́rìí nǹkan tẹ́ ẹ bá mọ̀ o. Níwájú
Èmi ò jẹ́rìí kankan. Nǹkan tí a gbọ́, nǹkan tí wọ́n sọ nínú CDC tí wọ́n náà ṣe ni nàwọn. Ṣùgbọ́n àwọn èèyàn kà á síta.
CDC lèmi máa ń kà sí gbogbo nǹkan tó wọn blogger.
CDC ló ń kà náà. Kò ń ṣe pé wọ́n ní ṣé mo wà ń bẹ̀ ni, ṣé mo mọ ohun mi rí ni, àbí mo mọ anybody wọn rí ni.
Àdúrà sọ pé wọ́n lọ sókè, wọ́n jà lókè. Àdúrà mo kà ní CDC, mo kà yẹn tí mo sọ.
Wọ́n mi understand ìjà ẹ tó bá ní wọ́n jà, ṣé physical ìjà ni?
Èmi fẹ́ ẹ ṣáà gbọ́ nǹkan tí Spending sọ pé ìgbà tó ń jà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ nílé o, ẹ káàárọ̀ gbogbo.
Mo mọ̀ nǹkan tó le tó.
Ẹ kó atótónu látàárọ̀, àwa ti kótónú ni o. Ẹ káàárọ̀, ẹ kó atótónu. Ọlọ́run ní fi wálé, àdúrà ó gbà, Ọlọ́run bá tàn mọ́lẹ̀ sí i. Nǹkan tẹ̀mí mọ̀ nínú ẹ̀ ni pé wọ́n ní wọ́n jọ ń jà kan tó kò nulẹ̀, wọ́n ti ń jà láti ilé títí fi dé ṣò. Ìgbà tó tún padà bọ̀, Wùnmí tún bẹ̀rẹ̀, ó tún pè lórúkọ kan tí kì í fẹ́. Ìjà yẹn tún bẹ̀rẹ̀, ó continue. Ìjà yẹn náà ń jà ní Prime Boy fi dá sínú ọ̀rọ̀ ló fi dé pé kí Prime Boy má bá wọn sọ ọ̀rọ̀ tó bá wọn sọ yìí, kò bá lè dájọ́ kó fọ̀rọ̀ lẹ̀. Prime Boy ní òun sáà lè filẹ̀ ká mọ̀ jà bẹ́ẹ̀, ìjà yẹn ti ń le jù. Wọ́n nínú hold up. Prime Boy lòun tún sọ̀kalẹ̀, òun tún wọ́nà, àwọn tó ń lọ, ìjà yẹn tún bẹ̀rẹ̀. Ibi tí ìjà yẹn gbé ń le títí bí pé wọ́n tún fọ́ mọ́lẹ̀ tí èèyàn kan rà bẹ́ẹ̀, wọ́n nílò ẹ̀ gbé ọmọ yẹn. Dàkọ́tì nǹkan tá à ń gbọ́ nínú kìíní torí mi náà mò ń follow kí àti ìgbà tí mo bá ti kú TGC ẹ̀rí. Nígbà tí wàhálà fẹ́ Prime Boy fẹ́ pọ̀, ó bínú sí Prime Boy, ó ní kó sọ̀kalẹ̀. Ní Prime Boy fi sọ̀kalẹ̀. Wọ́n ní wọ́n á ń jà náà bẹ́ẹ̀ títí wọ́n débì kan ní àdúgbò. Ìyàwó lòun fẹ́ sọ̀kalẹ̀, òun bọ́lẹ̀, ó fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì. Ọkọ ní láyé òní bọ́lẹ̀, àjọ délé ni. Ló fi dé pé wọ́n délé. Wọ́n délé náà, jà yẹn tó continue. Kí la máa kó ṣẹlẹ̀ ní Sunday mọ́júmọ́ Monday? Ibẹ̀ ní kẹ́tí gbé ṣẹlẹ̀ náà ni àdúrà fi ń sọ pé ìyẹn kan ò lè sọ pé òun rí láàárọ̀ Monday. Ìyá pàpà sì ti gbọ́ agbọ́n pé ìyá ti àdúrà ti pè yá ní pé ìjọba ìṣẹ̀ náà ló fà á. Ìyá fi pé Wùmí ní fi ń bi Wùmí, kì í ṣe pé lára kan nígbà orí kankan, irọ́ ni.
Kò rí òjijì kankan, irọ́ ni, èmi náà kò parọ́ ni.
Irọ́ ni. Ó fi wádìí ni Wùmí sọ pé mummy ìṣẹ̀gbọ́n pẹ̀lú òun gbọ́n kankan, ó ní sùn. Ah, ah, ní Monday ó ní sùn tó sì di pé nǹkan ti ṣẹ̀. Ibi tí ẹ gbọ́dọ̀ rí àtẹ̀yẹ máa ń sọ̀rọ̀ èmọ̀ fìlàkà ìgbé ni ìyẹn kò sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀ lóníkàkú ń ṣàṣàrò náà lóníkàkú fi sọ pé Monday ni bàbá ò rí di kankan. Bàbá sì tún wá gbọ́ ní Tuesday ní pé nǹkan ṣẹ̀ kó tó di pé wọ́n pàdé.
Ms Ms, ẹ má bínú o. Ẹni Monday ni. Ta ni nọ́ọ̀sì treat níjọ́ Tuesday? Ẹ bá mi dáhùn.
Ẹ má dá wọn lóhùn, wọn pè ké ní mummy gbogbo oyè ìwọ́n ń purọ́ ni gbogbo wa nígbà ká ìgbogbo wa.
Ṣé ṣé èèyàn máa purọ́ mọ́ rẹ̀ ni? Nọ́ọ̀sì sọ pé Tuesday ni mo wá bẹ̀.
Ẹ bọ́ wo ló fẹ́ gbà? Wọ́n lè ṣe bọ́ wo ló fẹ́ gbà? Òun ò mọ̀ kó lè dà báyìí.
Nọ́ọ̀sì wa ó wá fún wọn
Mummy, òun mọ̀ kó lè dà báyìí.
Èyí tí nọ́ọ̀sì wa ṣe là ń wá báyìí. Bóyá abẹ́rẹ́
Àní wọn mọ̀ kó lè dà báyìí.
Ẹni sùn, ṣé nọ́ọ̀sì máa fẹ́ lọ sẹ́wọ̀n fún rẹ̀ ni?
Mọ́mì, gbogbo wa àwọn kò lè débi tó dé yìí. Kò sẹ́ni tó lè mọ̀ pé débi tó dé yìí. Wọ́n ti mọ̀ pé tí mo tán fọ̀ wọlé. Àwọn tó ń bá wọn sọ, wọ́n ti confirm fún pé kò sí problem. Òun náà ti mọ̀ pé ìṣe pé Nàìjíríà.
Èmi ń tèmi o, èmi ò lè purọ́ mọ́, èmi ò lè parọ́, mi ì dẹ̀ nǹkan tójú mi ò tó, mi ì lè sọ. Nǹkan tọ́lọ́pàá, ẹni sùúrù, nǹkan tọ́lọ́pàá sọ lèmi ń tẹ̀lé. So àwọn ọ̀rọ̀ tẹ̀sí èmi ò fẹ́ sí bẹ̀.
Ọlọ́pàá tí wọ́n sí ilé tí crime scene ti ṣẹlẹ̀ tó ló máa wò lọ́tà máa gbọ́. Ọlọ́pàá tí wọ́n sí ilé, nǹkan tọ́lọ́pàá sọ, ọlọ́pàá tí wọ́n sí ilé tí crime ti ṣẹlẹ̀, ibo ló ti ń ṣẹlẹ̀ pé crime bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀?
Àǹtí, ọlọ́pàá ò ṣe kankan, ọlọ́pàá ò ṣe kankan.
Ẹ̀lọ́ ọlọ́pàá ẹ̀ ló gbọdọ̀ ọlọ́pàá yìí pé toxicology tí kíná ti ń pè wọ́n ní ká dúró ọlọ́pàá ẹ̀ tí kíná ti ń pè autopsy bá jáde.
Èyí lè ká wò pé
Ìgbà kan gbé jáde ń sin òfégè kan lọ gbélé wa lọ́wọ́. Ẹ̀ ń sọ fún wa ká dúró tó má dùn wọ́n ní bó ti ṣe ṣe.
Ní tí wọ́n ní ká gbé jáde náà gbé jáde. Ọlọ́pàá ò rí ní kankan. Ìtọ́ ní kọ́lọ́pàá ṣe lọ́lọ́pàá ń ṣe. Ìtọ́ ní kọ́lọ́pàá ṣe lọ́lọ́pàá ṣe. Àwọn èèyàn kan ní pèsè fọlọ́pàá.
Wọ́n ṣe Toxicology wọ́n ń tì wá Wọ́n bá béèrè wọn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló la gbogbo ẹ̀ lójúlẹ̀ fún wa kó tó lọ ṣe toxicology àbí autopsy irọ́ tó gbé wá fún wa.
Ìtọ́ ẹ̀ka understand. Àwọn èèyàn kan ní Àwọn èèyàn kan ní pèsè fọlọ́pàá.
Ẹ̀dẹ̀ náà ọlọ́pàá kọ́tọ́ ọlọ́pàá sọ, kí lọ́lọ́pàá sọ tó jò tọ́? Kí ló sọ fún wa tó jò tọ́ ní iṣu yìí?
Ọlọ́pàá ò lè sọ ọtọ́ kan fún yín. Ntí ọlọ́pàá lọ́gàá, ọlọ́pàá lọ́gàá, ẹbí yẹn kan ló sọ pé ṣé Mohbad ló ṣẹ̀ṣẹ̀ ń kú ni? Ẹbí yẹn kan ló sọ bẹ́ẹ̀. Ẹbí yẹn kan ní pèsè fọlọ́pàá. Àbí ọmọ yìí ló sàdìdì ló sàtàmọ́lù ẹ̀. Ó sọ pé ṣé Mohbad ló ṣẹ̀ṣẹ̀ kú nínú yìí ni? Àbẹ́ ẹ̀gbọ́n tán wí ni. Nǹkan tó yẹ kẹ́ mọ̀ ní ni.
Ìjọba ní lọ sí Àbújá, ó ti kú.
Ṣé kò ní pé nọ́ọ̀sì yẹn wá ẹ̀ bá àwọn èèyàn lé ẹ sọ pé èmi ń wò ni o? Ṣé kò ní pé ìgbà tó pé nọ́ọ̀sì yẹn bóyá ó wá clean ẹ̀ up?
Nǹkan tó yẹ kí nọ́ọ̀sì wá clear ẹ̀ fún ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ọkùnrin sọ pé
Because àdúrà sọ pé ẹni tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní 12 p.m. ní ọjọ́ Monday, irọ́ ló pa. Irọ́ ló pa. Gbogbo àwọn tó wà nílé yẹn ló ń parọ́. Spending tó fún ara ẹ̀ parọ́. Ó ní 9 o'clock lòún fi Mohbad lẹ̀ tóun lọ sí. Àbúrò ẹ̀ dẹ̀ sọ pé 12 ọ̀sán, ìwọ ní 9 o'clock. So àwọn la fẹ́ believe ní gbogbo àwọn tó wà.
Àdúrà la máa fi náà, àdúrà wà bẹ́ẹ̀ náà.
Ọlọ́pàá ló kó lọ́pọ̀ títì nù kó tọ́ṣọ̀ wọn, ọ̀rọ̀ máa bọ́ lẹ́nu wọn.
Àdúrà wà ń bẹ bọ̀tọ̀ àdúrà kò lè sòótọ́.
Dàróṣà náà wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti invite Dàróṣà náà. Òun náà máa sọ tiẹ̀ bóyá ṣẹlẹ̀ àbí Dàróṣà náà wà bẹ́ẹ̀. So tó yẹ gbogbo wọn bá fẹ́ máa parọ́, tó máa ń wọ́ ẹ̀wọ̀n síra wọn lẹ́sẹ̀, àwọn tó máa lọ ló pọ̀ sí.
Bí òun kọ́ ní Dàrúṣà wà bẹ́ẹ̀. Ẹ pé Wùmí sọ pé ìgbà tó wọn lọ sí ìwọ̀n ṣẹ̀ṣẹ̀ pé Dàrúṣà pé kó máa lọ sí. Dàrúṣà ò sí bẹ́ẹ̀ máa ní ìlú bẹ́ẹ̀.
Ah, okay.
Àwọn ní CTC sọnù, wọ́n ti ní kálọ̀ ká CTC, àwọn ní CTC sọnù.
Kódà agbọ́débí ń pé CCTV ń bẹ ní yàrá fún Mohbad tí wọ́n ń control. Wọ́n sọ kó wà ní yàrá fún un tí wọ́n ń control. Wọ́n nígbà tó fẹ́ ṣe, èmi wà lẹ́yìn platform kan tó sọ jọ́nà tó lẹ́sùn. Wọ́n nígbà tó fẹ́ ṣe gbogbo ètò àlùlé lògbó ló ránṣẹ́ yẹn kó sínú ilé tó fẹ́ ṣe fún wọn mọ̀. Secret ló fi kẹ̀ ṣe. Inú fóònù ẹ̀ ní kí n máa rí fóònù tó wà lọ Mohbad, àṣírí bẹ́ẹ̀ nú ẹ̀ gidi náà ló fi ní kó wọ́n ní pé fóònù kalẹ̀. Ebi yẹn tó ń kọ́ bí ẹ̀kọ́ tó ń jà ní sí wọn.
Mummy, DNA result ló wà bẹ́ẹ̀, DNA result ló wà bẹ́ẹ̀ pẹ̀lú CCTV camera. That's the reason why we
Ìjọba ti ń sọ̀rọ̀ tó ṣe kínní, Prince, máa farabalẹ̀ ní sùúrù, máa farabalẹ̀. Wọ́n bá ń sọ èkó tí ìdè gbogbo ibi tó ń lọ. Jẹ́ ká settle nǹkan tó wà nílẹ̀ iná.
Ṣẹ́rí, púpọ̀ nínú wa, advanced country la wà. Ẹni tó wà ní US, tó wà ní UK, tó wà ní Europe, ẹ̀ Apple ṣẹ́rí kí ni tó máa ń wọ̀n tó wáyé pé CCTV yẹn wà tó tọ́, tó wáyé pé kí ni yẹn ń ṣiṣẹ́ o, tó bá lọ delete ẹ̀ sórí eyín tó destroy ẹ̀, ọkàn tán àwọn ni wọ́n ń ṣe ní bíbá yìí. Wọ́n máa lọ sí Apple, wọ́n máa lọ retrieve kí ni yẹn padà. Kò síbi kankan tó lọ, ó wà nínú back side, back end server wọn Apple. Tó wáyé pé wọ́n wà tó ń ṣiṣẹ́ nígbà tí kí ni yẹn ṣẹlẹ̀ tó, ọlọ́pàá ni ò fẹ́ ṣiṣẹ́ fẹ́. Kápẹ́ ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ ni, wọ́n máa lọ sí Apple, Apple máa bá wọn retrieve ẹ̀ jáde tó bá ti jẹ́ pọ̀ homicide tó fẹ́ fi establish, tó fẹ́ fi stop crime.
Dáwọ́kú nation Ó dẹ̀ máa lọ sí platform tẹ́mi olóṣì.
You understand? So,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bọ́dà, ṣé á wò pé gbogbo tíṣà yìí, ṣé á wò pé àwọn ọlọ́pàá ò mọ̀ ni? Gbogbo ọlọ́pàá mọ̀ náà, ó ti tú, kò ní ìdí pé kọ́lọ́pàá tó lọ gbogbo tẹ̀sán yẹn, gbogbo kò sí nǹkan tí wọ́n ti mọ̀, gbogbo wọn ti mọ̀ tọ̀rọ̀.
Gbà tó dẹ̀ wá.
Gbogbo wọn ti mọ̀ tọ̀rọ̀. Àwọn fẹ́ ṣe mọ́ gbà tó yí pé àwọn alágbára ló wà níbẹ̀ ni. Àwọn ọlọ́pàá, àwọn fẹ́ ṣe nọ́mbà tó yí pé àwọn alágbára ni ìyẹn kan lájú yẹn kan lọ.
Ìyábọ̀ Òjó.
Ọlọ́pàá sáré fi iṣẹ́ lẹ̀ kó kábàṣẹ́ jẹ́ ìdí bí ń gbọ́ bùkátà àwọn ọmọ ilé ni. Nítorí ní kò ṣe náà ṣe. Ẹ understand? So ọ̀rọ̀ yìí báyìí, ó ta kókó ni, Ọlọ́run ló lè tàn mọ́lẹ̀ sí i.
Nítorí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, ẹgbẹ́ mo ìmọ̀ àti ìgbà tí kò rẹ̀ sí wà ní platform, mo really center lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn. Mi sọ pé bí a nọ́ọ̀sì wà àbí kò sí bẹ́ẹ̀, the issue of that nurse, ó jẹ́ nǹkan tó wà mysterious, because nínú gbogbo àwọn tí wọ́n arrest, mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mo máa tún repeat ẹ̀: Spending, Prime Boy, Naira Marley àti Sam Larry, àwọn mẹ́rin yẹn ni wọ́n detain. Nínú gbogbo àwọn mẹ́rin yẹn, nọ́ọ̀sì yẹn nìkan là kó. Èmi jùmẹ́sì kan sọ pé òun mọ̀ nọ́ọ̀sì, òun ò rí báyìí, òun ò rí sójú báyìí. Èmi
tiẹ̀. Ṣé bí ẹ̀kan ti bọ́ ta ní ẹ̀kan ti bọ́ ta ní sí, ó ní pé nọ́ọ̀sì wà àbẹ̀tọ́ wá bẹ́ẹ̀ yìí wọ́n rí nọ́ọ̀sì tó lọ wú èké.
Ṣé òun rí ẹni náà? Ṣé wọ́n mọ̀ pé ọ̀sán jùmẹ́sì kan sọ pé orúkọ ẹ̀ tó ń pè kò ń ṣe fi ṣara pé kìíní kan, ṣé kò ní legal name? Kó ara ní legal name tó máa wà lórí passport, lórí ID, pé nǹkan tó jẹ́ nílé kan yìí gbogbo àdúgbò now. Spending nìkan ló lè sọ pé nọ́ọ̀sì yẹn lélẹ̀, because òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì. Ṣé ọ̀nà àtàdúrà àdúrà sáwọn alẹ́gbà tó ní nọ́ọ̀sì wa treat ẹ̀.
Ó dàbí pé nọ́mbà nọ́ọ̀sì tí Spending fún wọn, ó dàbí pé náà ni wọ́n pè ló sọ pé àkútọ́nù. Ṣóun ẹni tó àkútọ́ náà ló wá dé, ló wá tọ́jú ẹ̀? Kò dájú. Ó dàbí pé mí ìyẹn tó wá pè é.
Ẹ gbàgbé sọ fún ọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan wà, wọn ò fi thinking cap wọn sórí, wọn ò wà, wọn think ní dáadáa. Ọ̀rọ̀ yìí ó ta kókó, ọ̀rọ̀ yìí ta
kókó. Ó ta kókó gidi ni.
Wáì tí nọ́ọ̀sì yẹn, àwọn nọ́ọ̀sì a ti rí gbogbo nǹkan tó kù, nọ́ọ̀sì nìkan láàárín tó bá di pé wọ́n fi wá, wọ́n máa dájọ́ yẹn wá ní pé wọ́n postpone rẹ̀. Tọ́pọ̀ bá ti ń kan nọ́ọ̀sì, ẹ kò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ni, wọ́n kàn tún extend ẹ̀ fún bí oṣù kan, wọ́n tún lọ
Ẹ mọ̀ bóyá nọ́ọ̀sì ń yarí fún wọn pé òun ò fẹ́ wá mọ́, òun ò fẹ́ wá jẹ́ kínní náà fún mọ́ ń wá mọ́, wọ́n lè ṣe kínní ká yí yí, nítorí pé nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì èké ni, kì í ṣe nọ́ọ̀sì tọ́tọ̀. Nọ́ọ̀sì èké ni, ṣe nọ́ọ̀sì tó tọ̀. Nọ́ọ̀sì ò mọ̀ pé bẹ́ẹ̀ ló dà ní.
Ọmọ kó má dà báyìí.
Wọ́n ti fún lọ́kàn balẹ̀. Ìgbà tí wọ́n ń dà báyìí, gbogbo ohun tí ń ṣe yìí, ṣáwọn náà mọ̀ pé ó lè kù sí ni. Ẹ̀yin náà wò ó, spirit bàbá wa Mohbad ti lè jù ni. Àwọn náà ò léwo pé ọ̀yẹ́ lè kù dì sí, but wọ́n mọ, wọ́n náà kàn wọ́n wò ó wò ká tó ṣe ká tó ṣe, tó bá wò ó wò ní ká tó wọ́n ní ṣe. Spirit Mohbad ti le jù. Kí ni wọ́n ṣe lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tí wọ́n yí pa mọ́lẹ̀, wọ́n ti wọ́n ṣe kíní ẹ̀, àfi tí bàbá tó kú lọ́tẹ̀lì yẹn tí wọ́n rí tán ṣe kíní. Ẹ̀rọ kú sọ́tẹ̀lì yẹn, ẹnu wọn sì papọ̀, ìyá, bàbá, gbogbo wọn, ẹnu wọn papọ̀, ìyàwó ó dúró tí wọ́n gbọngbọngbọn, wọ́n ètè fi justice èyí yìí ní sìn ó ti kátà.
Yẹn wọ́n fẹ́ dájọ́ yẹn náà, wọ́n fẹ́ dájọ́ yẹn tí ọmọ tó kú sí òtẹ́ yẹn náà, tó bá ṣe pé wọn àwọn èèyàn dìde, àwọn ọlọ́pàá kò ní choice.
Ẹ àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, ẹnu ìyàwó pẹ̀lú àwọn ẹbí ó sì kò. Ẹ wọ́n dá sẹ́kẹ̀ tí mo sọ, ẹnu àwọn òbí náà ó kò.
Ìyá Mohbad ló dájọ́ yìí. Ìyá Mohbad, ìyá yẹn bá ìyá yẹn ó ṣe normal pẹ̀lú family.
Kì í ṣẹjú ẹ̀, kì í ṣẹjú ẹ̀, kì í ṣẹjú ẹ̀, aláì kì í ṣẹjú ẹ̀, kì í ṣẹjú ẹ̀, ìtúnṣe lásán, kì í ṣe lásán.
Òun ló dájọ́ yìí.
Ẹ Wọ́n fojú ẹ̀ mọ́ra àṣìmọ́ ẹni tí ọlọ́mọ ṣe wá nínú iṣẹ́, ẹni tí ò ní kankan lọ, tí ò ṣe kinní kan, tó wà pẹ̀lú ọmọ tí ń ṣe díẹ̀díẹ̀ fún tọmọ ajá fọwọ́ tó kú, ìyàwó àmẹ́ ó fọgúnlẹ̀, ó fọmọlẹ̀ ní tó wà lọ́kàn tiẹ̀. Ẹ wọ́n dá sáǹtì kan ya Mohbad, ìgbà tó náà wọ́n rí níkẹyìn pé èyí yìí kò sóòótọ́ kan mẹ́.
Òun fẹ́ autopsy, kó ṣàlọ́ sí òkú ni. Mo ní à lẹ́yìn ọdún kan, kọ́ lọ sí òkú, almost 10 months, kọ́kọ́ lọ sí òkú báyìí, tẹ̀ sí ìyá answer òkú ò lẹ́fẹ̀ẹ́ lọ sí òkú ara.
Ẹ dúró, ẹ fẹ́ ká lọ sí Mohbad, ṣàti rí DNA result ni, ṣàti rí autopsy result? A ní sí bọ̀bọ̀ yìí sẹ́ẹ̀ dábàá rí àwọn result yẹn, make una dey play.
Ẹ ṣe rí ọ̀rọ̀ díẹ̀ yẹn, lọ́ọ̀yà pẹ̀lú ẹ̀ ni Lọ́ọ̀yà àgbà tó lọ gbà, lọ́ọ̀yà àgbà ti sọ fún pé kò sí gbogbo tó lè sọ ọmọ ṣe díẹ̀ yìí tí wọ́n wí. Wọ́n ní gbogbo tó lè sọ ọmọ ṣe díẹ̀ yìí mọ yí wọn ni tó bá ṣe díẹ̀ yìí, ẹjọ́ mú ẹ. Nítorí tí òun ìfẹ́ ṣe jọ ẹ̀ nìyí, nítorí wọ́n ti bí pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ṣe tí Mohbad ni. Olóhùn mọ̀ lọ́ṣẹ̀ díẹ̀, lọ́ṣẹ̀ díẹ̀, ó ti ṣe díẹ̀ díẹ̀, ó ti gbé dání, ó ti gbé kìí ṣe bẹ́ẹ̀, ó yìí ti mọ̀ lọ́kàn rẹ̀ kó ló sọ bẹ́ẹ̀ fún bàbá.
Wọ́n kọ́ mọ̀ ẹ́ ni, ọwọ́ kọ́ mọ̀ ẹ́ ni, ó máa ṣe, ó máa ti lọ ṣe.
Yes.
Ó máa ti lọ ṣe sample yẹn lẹ́yìn.
Yes, of course. Ó yẹ kó gbọ́ ti mọ̀, kò ní ìdí ká mọ̀ pẹ̀jọ́ ká máa wojọ́ pé ó ṣe díẹ̀, kò ṣe díẹ̀ ni. Kò sí gbogbo ayé ò ti mọ̀ pé ọmọ yìí kì í ṣe ọmọ ẹ̀ lọ́nà fi yí bẹ́ẹ̀. Tó bá jẹ́ ọmọ ẹ̀ ló ti ṣe, wọ́n ní tó bá ṣe tí ìbá ṣe ọmọ ẹ̀, ẹjọ́ ti mú ní tí ẹ fi ṣe nìyí. Ẹni tó gbà lọ́ọ̀yà, ọ̀gá lọ́ọ̀yà ló sọ pé gbogbo tó lè sọ díẹ̀ nínú gbọ́dọ̀ ṣe. Tó bá ṣe díẹ̀ ní ẹjọ́ ti mú, ẹjọ́ ti mú ẹ̀. Ní tó fà ti fi yí nìyí.
Bẹ́ẹ̀ni, ọmọ ìyá tó tẹ̀lé ó tẹ̀lé kọ́kọ́ mú nǹkan tó pa ọ̀kọ́ ìyẹn gangan ni wọ́n dín ẹni àwọn family wọn máa mọ̀ bó ṣe máa yanjú yẹn.
Ó máa lose gbogbo nǹkan yẹn. Ní tá à ń gbọ́ ní audio tuntun tá à ń sọ ni ní tá à ń gbọ́ ni ní tó bá nítorí agbá mú ẹ̀ tó jẹ́ point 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 tó wà kéńdé pé èyí yóò tọ̀ ọ̀ ni èyí náà ti di mú ẹ̀. Nǹkan kan ò lè lé débi tí pé ọmọ Mohbad ní kọ́ mọ̀ ṣe díẹ̀ ni. Èmi ò dẹ̀ tó sọ̀rọ̀ díẹ̀ yẹn mọ́ ní tó pa Mohbad làwọn.
Ó tẹ̀lé má ṣe tó yẹn, tó bá ṣe, tó bá sọ fún òun ò ṣe, then ó máa ready láti fi kò ní ní right sí nǹkan olóògbé náà. That's it. Ṣẹ́gẹ̀
Ó máa gbé bàbá lọ. Ẹ dúró.
Ó máa lọ ní tó bá ṣe ogún, ó máa lọ ní ẹ tó bá ti gba ogún, ó lè má ṣe, ó máa lọ.
Lifestyle kó máa gbé Papa Lolo lọ sí ọ̀dọ̀ bàbá Papa Lolo là.
Àbí ó máa gbọ́mọ yẹn lọ, kò ní gba owó, kò ní gba property Mohbad ni. Ó lè má ṣe tó bá ti gba property, tó bá ti claim ẹ̀.
Òun fẹ́ gba property tóun bá ti ṣe, òun kò sí kankan tó dá yín lójú pé ìṣọmọ Mohbad. Ẹ understand kẹta ń sọ. Òun fẹ́ gbógun ni.
Pé kó tó ààbò ẹ̀, kó fẹ́ ṣe, kó dẹ̀ fẹ́ jẹ property.
Ẹ wọ́n ní kò ní gbélé, àwọn tí ẹ sọ pé kò ní gbélé ní kí ni kò lè gbélé, ọmọ òun ló ní kẹ́ ẹ̀ wọ́n ní kankan gbà bẹ́ẹ̀ náà ń sọ lé platform wọn. Níbo ló ti ṣe wẹ̀? Níbo ló ti ṣe wẹ̀?
A sọ bí ogún ìyá láyà ẹ̀ ni.
Gbogbo spending yẹn.
A sọ bí ogún.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Spending yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó kàn ń parọ́.
Brother mi, gbogbo ètò ànulẹ̀ ló mọ tó ṣe sí Mohbad. Àbẹ tí ò sínú ilé ló mọ tó ṣe. Ọtún gbogbo ètò àlẹ́ ló mọ tó ṣe sí Mohbad.
Prime Boy náà mọ̀ because spending máa ti sọ fún Prime Boy ìgbà tó wà ní pàtí tó wà ní ó máa ti sọ fún.
Tó bá jẹ́ pé wọ́n múlẹ̀, ó bá jẹ́ pé múlẹ̀, ó bá jẹ́ pé múlẹ̀, kò ní sọ o. Tó bá jẹ́ pé múlẹ̀, kò ní sọ o. Yes. Tó bá jẹ́ pé múlẹ̀, kò ní sọ o. Pé kí làáfà ṣe nulẹ̀ tí ìṣẹ̀mọ̀ Muslim, kí làáfà ṣe mbẹ̀? Gbogbo ẹjọ́ yìí báyìí ó ti wà, kò sí ẹni tí ò ti hàn sí. Gbogbo ń tà ń wá gbogbo, kò sí ẹni tí ò ti hàn sí.
Bàbá yẹn nìkan ni ò mọ̀.
Kò sí ẹni tí ò ti hàn sí.
Gbogbo ọmọ bàbá yẹn nìkan ni ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ìyá yẹn mọ̀, àwọn ọmọ yẹn mọ̀. Bàbá yẹn nìkan mọ̀, wọn ọ̀nà tó fún bàbá yẹn.
Bàbá ò gbà, ṣe bí wọ́n sọ pé wọ́n ní, ṣe wọ́n sọ pé wọ́n ní pé, ṣe bí wọ́n ní, wọ́n sọ pé ẹ lọ́ọ̀yà sọ fún bàbá pé tó alẹ́ tó pé kò jẹ́ káwọn ṣe kìíní. Bàbá ní títí wá kàn wọ́n. Èmi ní bàbá fi yarí nìyí tí lọ́ọ̀yà máa nulẹ̀ níjọ́ tí mo bá dínkù. Ṣé yẹn lè ráyè lójú ẹ̀ tẹ́lẹ̀ pé lọ́ọ̀yà lẹ́sẹ̀kẹsẹ̀? Wọ́n ti mọ gbogbo nǹkan, wọ́n ti ṣe, wọ́n ti plan gbogbo nǹkan, wọ́n ti plan gbogbo nǹkan. Wùmí lọ ọ Wùmí ní gbogbo ọ̀rọ̀ wà. Ọ Wùmí lọ gbogbo ọ̀rọ̀ wà. Wọ́n gun ní ó gun ní ó gbàjáde, ó ṣe gbàdí gbogbo tá a sọ gbogbo àwọn náà lọ́dọ̀ wọn lọ́wọ́ wà. Wọ́n sì ti mú dànù ọ̀fẹ́. Ẹ bá sọ pé ń fún àwọn fóònù lẹ̀ tí kò bá jẹ́ kankan gbọ́ nígbà celebrity tó bá kó bẹ́ẹ̀ tí wọ́n ní yọ fọ́tò, wọ́n ní yọ àwọn kìíní ṣe kámẹ́rà. Wọ́n ní gbogbo nǹkan tí wọlé, wọ́n ní wọ́n gba fóònù lọ́wọ́ wọn ni. Gbogbo tí wọlé wọn fóònù, ẹni tó wà nílé nìkan ló lè rí fóònù yọ, tó lè ti fi rí evidence, tó fi lè rí pé nǹkan báyìí ló ṣe. Àwọn nìkan náà ní mọ̀kan náà. Ọ̀tá wọn tó wà níta gbogbo tó wọlé báyìí, wọ́n náà gba fóònù lọ́wọ́ wọn ni. So kí làwọn wọ nínú ẹ̀? Gbogbo nǹkan yìí gbogbo ó ta kókó ni, àmọ́ Ọlọ́run ló lè tàmọ́lẹ̀ sí. Ọlọ́run náà ló sì yí gbogbo ẹ̀. Ọlọ́run nìkan ló lè tàmọ́lẹ̀ sí. A sì dúró tó Ọlọ́run náà kó.
Irú nǹkan báyìí.
Ní ayé náà láti wà, èèyàn máa fi kọ́gbọ́n ni, nítorí òkú Mohbad yìí ọkọ̀ ẹ̀ lọ́gbọ́n, ọgbọ́n gidi lọ́kọ̀yàn. Kò sẹ́ni tí ò rí múnú ẹ̀.
Táìpọ̀ tẹ̀ jẹ́ kó ń jà ní, táìpọ̀ ń jà ní, ó máa sọ pé sẹ́gbẹ̀ òun ń jà mistake yẹn mọ̀ kó sòótọ́ ọkọ̀ tó ṣẹlẹ̀. Wọ́n máa lọ bí àwọn èèyàn máa gbàgbé.
Lifetime, mo rí lórí live níjọ́ yẹn, but mi fẹ́ bẹ̀rẹ̀ question kankan lọ́wọ́ yín, but mo kàn ní pé kí n excuse yín ni.
Ok, ẹ béèrè wọ́n lè fẹ́ béèrè.
Ẹ ti wọ́n ti sọ gbogbo tán, ẹ jẹ́ ká dúró de coroner day. So ẹ̀yin, for example, ṣe ẹ̀yin sọ pé ṣé nọ́ọ̀sì kan nìyẹn, ṣe ẹ̀yin doubt ẹ̀ ni?
Èmi ò tí ì rí nọ́ọ̀sì, kò sẹ́ni tó, èmi ò tí ì rí nọ́ọ̀sì pé nọ́ọ̀sì lélẹ́yìí ṣe get. A kàn ń gbọ́ pé wọ́n rí nọ́ọ̀sì ní Pàǹtí. Gòrẹ́sì kan sọ ń sìn pé àwọn kò rí nọ́ọ̀sì ṣe get, kò clear, nǹkan kan wà, wọ́n hide nǹkan kan. Ṣe wọ́n sábà tó mò ń sọ? So tí nọ́ọ̀sì bá ti wá, kó sọ nǹkan tó ń fẹ́ sọ, àwọn ọlọ́gbọ́n, àwọn intellectual, ọmọ wa dissect nǹkan tí nọ́ọ̀sì sọ, àwa break it down, àwa ẹgbẹ̀rún tí máa rí
Ọkọ̀ kò ṣe àpàtì wa, ọkọ̀ kò ṣe tiwa.
Ó máa sọ nǹkan tó ń wá sí ìjọ Tuesday. Ọ̀sẹ̀ nọ́ọ̀sì wá níjọ Tuesday bí ọwọ́ aago mélòó, bí aago 2 kan lọ́nà wá. Mohbad dẹ̀ kú bí ọwọ́ aago 3, 3:30 tàbí nǹkan. Ó máa ń láti explain. Àwa fi àwa match ẹ̀ bóyá ó make sense, nǹkan tó ń sọ ó make sense. Kó gbé nọ́ọ̀sì wá náà káàdì.
So for example, ta ló wá ní nọ́ọ̀sì lọ treat ní Mohbad jọ Tuesday? Ṣó lọ báwo ni?
Ẹ mọ̀ kó tó mi fẹ́ sọ.
Lifestyle, just please, ẹ jọ̀ọ́ má bínú. Gbogbo nǹkan tó ń sọ ni mo gbọ́. First and foremost, woman tó wá lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ ọlọ́pàá, probably because bóyá at times a máa ń fẹ́ díjú sí reality ni, or a máa ń fẹ́ defend nǹkan tá a mọ̀.
Ẹgbẹ́ ìwé sí ó tọ̀ ọ́ lẹ sọ.
A ti rí ní police station, a ti rí police station tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó dájọ́ fún, ọ̀tọ̀ lẹni tó ń ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
At times they àti rí adẹ̀tí níbi tọ́lọ́pàá ti ń pa ẹlòmíì in replacement of another person tó bá ní kan tó dájọ́ kú fún. So I am not saying it's happening in this case, but our past experience and what we have seen in tó ti transpire within the police circle ní Nàìjíríà, anybody tó bá believe, tó bá sọ wípé yes, it is so, ó ní justification láti sọ bẹ́ẹ̀, and it might likely be so as well, because when powerful people are involved, when money is involved, as far as we are saying now ní Nàìjíríà o, ó lè ti reduce o, but it has not been totally eradicated. It has not. So lórí ọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn, ṣe rí, thank God, I'm a graduate of empirical study. Different school of thought ló wà. Tá a bá tún wò ó kàṣà, tá a wò ó kòsò in a situation tó yẹ pé, ah, ẹ wá, ṣé kìí ṣe pé bóyá wọ́n háyà ẹnìkan láti jẹ́rí? Kò sí nǹkan táwọn ọmọ ọ̀sìn yóò lè ṣe o. It could have been a
Ẹ ṣe sọ̀rọ̀ síbi tí mo ń wò nìyẹn.
No, èmi mọ̀ pé ẹnìkan wà tó exist bí nurse, but tá a bá tún wò dénúdénú, ẹ wá, kí ni, what is rationale behind this nurse tó yẹ pé yes, kò jáde lóòótọ́ láti rẹ pé, ah, ẹ wá, ṣé mo pé
Gòrẹ́sì, ẹ ṣe ń hit ọ̀rọ̀ mi lórí, ẹ ṣe ń hit ọ̀rọ̀ mi
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Lọ́yà Prime Boy,